Àwa ju aṣẹ́gun lọ. Nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù. Àwa ju aṣẹ́gun lọ. Arúgbó ọjọ́, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Good evening, everybody. Sorry we were late today. Technology was playing up, so that's why we're late. Sorry, everybody. Apologies. Apologies again. We're sorry. Sometimes, this internet and network issues, you can't help it. Sorry about that, everybody. Good evening. Wherever you're tuning in from, good evening. That's Barry Jesus singing there. That's our guest for today. Happy weekend to you all. Good evening. Good evening. Welcome on board. Sorry we're a little bit late today. Network issues as usual. How are you, everybody? It's nice to see you. Evening. That's Barry Jesus singing. If you're here, sir, please let me know.
Ẹ̀mí mímọ́. Welcome, ẹ̀mí mímọ́.
That's Barry Jesus singing. Good evening, everybody.
Welcome, ẹ̀mí mímọ́.
Welcome, Ẹ̀mí Mímọ́.
Ẹ̀mí mímọ́. Welcome, ẹ̀mí mímọ́. Ibi tó bá ṣẹlẹ̀ sí. Ibi tó bá ṣẹlẹ̀ sí.
It's nice to see you all. Good evening.
Ibi tó bá ṣẹlẹ̀ sí. Ibi tó bá ṣẹlẹ̀ sí. Wọ́n pè lóde mi sí o. Ibi tó bá ṣẹlẹ̀ sí.
Good evening, everybody.
Ibi tó bá ṣẹlẹ̀ sí. Wọ́n pè lóde mi sí o. Ìbànújẹ́ ò sí níbẹ̀. Kò máa sáyé.
Mr. Akpata, good evening, sir.
Ìbànújẹ́ ò sí.
I cannot invite you,
Kò máa sáyé fún un.
Mr. Barry.
Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀?
Hey, good evening, sir. All the way from New York. Good evening, sir. Baba Isaiah.
Kí ló ń ṣẹlẹ̀?
Good evening, everybody. Uncle Barry, I cannot see you. I can see you here, but I cannot. I think your network is, wherever your location is, is really poor. It's not picking up your location.
Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀?
So may I lè change ibi tẹ́ ẹ wà yẹn because kò jẹ́ kò allow me láti invite yín over.
Ara ẹ̀ lórí kíkọ.
Bóyá kẹ́ change the location ibi tẹ́ wà because kò gbé yín wá.
Nínú ẹ̀kún
Mo ń rórúkọ yín bọ̀, kò gbé, kò fún mi ní opportunity láti invite yín. That's Barry Jesus singing there.
Bàbá tí bá wa ṣe. Bàbá tí bá wa ṣe.
Bàbá tí bá wa ṣe. Bàbá tí bá wa ṣe.
Kò fún mi láyè láti invite yín o. Ó dà pé network ọ̀dọ̀ yín ẹ̀ pọ̀ díẹ̀.
Òun tó
I can see that you're saying hi to me, but I cannot see the icon to invite you.
Bàbá lè bá wa ṣe.
Ẹ bá change location mi tẹ́ wá sà. Okay, let's try. Oh, okay, I can see it now. Good morning, good evening, wherever you're tuning in from. Welcome to. Where were they? Ẹ káàsán sà. Finally, we got you. Finally. Hallelujah. Let's pause the music a minute.
All right, man.
Ẹ káàbọ̀ sórí ètò wa Hope Channel níbi tí a ti ń ṣe àfihàn àwọn ènìyàn tí ó jẹ́ gbajúmọ̀, yálà olórin, eléré orí ìtàgé àti àwọn tó ní ẹ̀bùn pàtàkì lóríṣiríṣi, ká lè dá wọn mọ̀, ká lè fọ̀rọ̀ jómi tó rọrùn pẹ̀lú wọn. Welcome to Hope Channel Entertainment Program. Hope Channel is all about bringing upcoming celebrities into the limelight and all those who have been established already in the industry. It's a medium to showcase them, to bring them to live programs so that people can have interaction with them, and they can talk to us as well. We can relate to them by asking different questions. And wherever you're tuning in from, welcome to Hope Channel once more, where with the help and the grace of God, we declare there's hope for the hopeless. We proclaim there's greatness for the great. We help spread peace, joy, and love to the world. And I remain yours, yours truly. Adedo is my name. Good evening, everybody, once more. Thank you for joining us. Thank you for your support all the time. We appreciate you. Kindly introduce yourself, sir.
Good evening, all our viewers. I thank you for this opportunity given to us to exchange a pleasantry, to chat with you. My name is Samuel.
Thank you, sir.
My name is Samuel Amubeya Temitayo, that people know as Barry Jesus.
I was about to come to that later and ask you that what's your real name, but I think you're ahead of the game.
Okay, thank you for that.
So, how did you arrive at that name, Barry Jesus?
Barry Jesus
It's a very unusual name.
Came as a result of my love with Sikiru Ayinde Barrister song. I'm so passionate about the song, and I so much love it, to the extent that when I became dedicated to the work of God, I was thinking that maybe if I'm singing the lyrics of Sikiru Ayinde Barrister like that, people may be thinking that is this guy be born again at all, whatever. So and the passion of the music is
And the intonation and the pattern there as well.
Yes, so the pattern of his music has consumed me to the extent that I cannot pretend. So if I pretend, I won't be real to myself. So for that reason, I now decide anytime the inspiration comes, I'll just be putting the Bible lyrics into the music. Ìbà lọ́wọ́ bàbá mi o. So I'll be putting the lyrics of Bible. Jehovah ní ìsinmi, ìbà ni mo ṣe, ọlọ́jọ́ èmi ìbà, ìbà ni mo ṣe. So that was what I was doing for personal consumption. So, and I've done it for several years. So there was a year I just discovered that why can't I try this thing in a public scene when we are having a crusade? So that was this year we were having a Let's Go Fishing in our church, and I just decided to put this thing together. I called some instrumentalists and I shared the vision with them. They said, "This is good." I said, since I'm singing Barrister and I'm using it as gospel, let's make it Barry Jesus, Barrister of Jesus.
So combine.
So that's how the name came up, yes.
So the Barry is actually Barrister and Jesus.
But the what I did was that initially when I coined the name, I was thinking if I use as in the word Barry, like Barry, maybe they could raise a legal issue with me and try to fight because I was still new to the family, I was still new to the industry, I was jittery then. I said instead of me to come up with that name as in Barry, as let me change it to Bari. So I now use it to form an acronym. I say, be advanced and responsible in Christ Jesus. So that was the acronyms I target.
Interesting.
Be advanced and responsible in Christ Jesus. That was the acronyms I formed from Barry. But internally, it was meant to mean barriers in the for Barrister.
Wow. Interesting. Thank you, sir. So, what state are you from?
I'm from Ondo State.
Okay.
Southwest Nigeria, Southwest.
But you don't seem to have that tonation for some reason.
I don't know. I
I wonder where. Sir?
I don't just know the reason why I but I maybe I don't know. I don't know.
Okay. Because I wouldn't have guessed that at all. I wouldn't have guessed it. So I just thought maybe you're from Osun State or something like that, or even Lagos.
All
So that's good. So how long have you been a musician?
This is our we are going to 8 years now in the industry.
It's a long time. You said it as if, yeah, it's only round. I mean, 2 years ago. 8 years is not a joke. It's a long time. So where did you start your music career?
I can hear you, man.
I said, where did you start your music career?
I started around 2000 and Yeah, okay.
Níbo lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin, níbo?
I started in Lagos, and now, the story I was trying to tell you the other time brought about the music. Now, that very year, when we were trying to have that crusade, I now called some people together. I said, "Let's do this. This is what I have as a vision. Let's try and see if this can bring people to Christ." So, and we did the rehearsal, and on that very fateful day, we stayed ourselves in it was Amao Stadium in Agege. So, and we started. Now, what fascinated me that very day was that ordinarily when we were having crusade in that place before, as soon as we start and begin to do, "Come and join me sing hallelujah," normal choruses and praise and worship. So all those area boys in that environment, everybody will just seem not to have interest. They will be leaving. You see them just walk. These people are started again, so they will just be going. But this, the game was another game.
They just
The game changed that very day. So they were expecting normal crusade when we were setting up, doing everything. They no none of them was expecting anything like that will come. So and as soon as they were testing instrument, they were working out one after the other. Suddenly, I came to the podium and I do testing one, two, check. Testing sheet. Ọlọ́jọ́ èní ìbà ìbà ni mo ṣe.
They'll come back and sit down.
Now, I was looking at the reaction. People that were going before, I was seeing people turning back.
They came back.
They were turning back. Ah, some will just glue to where they were. They wouldn't move again. There was a bit confusion. This is This is supposed to be a Christian gathering.
They feel reluctant to go.
But what we are hearing now sounds
Human being.
Worldly. Okay, let me use that word. Sounds worldly. Is they resonated with that kind of voice.
That's what people want to listen to.
Ohun wa
They don't want to know.
So I was studying the moment, the environment. People were just coming one after the other. Ọlọ́jọ́ èní ìbà ni mo ṣe. Olúwa mi mò ń jáde lọ o. Àti lọ ṣe iṣẹ́ òòjọ́ mi. Ìwọ nìkan lèmi yóò mọ̀ o lọ́rọ̀ lérò àti ní ìṣe. Ìwọ nìkan lèmi yóò mọ̀. Ìwọ nìkan o lèmi yóò mọ̀ o lọ́rọ̀ lérò àti ní ìṣe.
Ni mo ṣe dúpẹ́ lọ́wọ́ bàbá mi, bàbá Jèhófà mi, ẹ ṣeun gan. Ẹ jẹ́ ká fẹ̀ṣẹ̀ sílẹ̀ ká wá ṣeré ọlá. And the percussion just click like that. Ah, ijó di ijó.
And everybody will sit down and just
Man, I was even enjoying what I was hearing from the speaker, the Percussion.
band.
So I was gone in the euphoria of what I was doing. So before I knew what was happening, all the area boys that were leaving, they were coming back. One after They were coming back, and the stage was getting fuller gradually.
They came back.
I was like, "Hey, what is it?" And as we were singing, we changed the beat, and everything turned. Come and see, they just in with impulse. They don't know when they jump up and they started dancing.
Interesting.
After the crusade, they now made altar call. Around 54 people gave their life to Christ then, that very day.
Wow. Interesting.
Where the inspiration now came, where the ministry now came was that when they were interviewing them, they were now giving the testimony that ordinarily they don't stay where they are doing crusade. But when they were trying to go, they heard a voice that resembled that of late Sikiru Ayinde Barrister. That was what they came to listen to until the Holy Spirit arrested them. So when I got that Testimony, I said, ministry has started.
So they don't have a choice.
I said, this is it. So your own is just to go, use that voice to call them, leave the rest for the Holy Spirit. Let the Holy Spirit arrest them. You cannot force anybody to be evangelized to. You cannot force anybody to be evangelized to, but you can create a bait to invite them. So what I was doing was a bait. Jésù Kristi ṣá lolúwa ẹ̀yin èèyàn mi. Jésù Kristi ṣá lolúwa ẹ̀yin èèyàn mi. They hear the lyrics.
Yeah, wọ́n ti fẹ́ gbọ́ ní new dimension pé this is another style, this is another unique way of Praising God.
ma'am.
So everybody wants to know, they want to find out. Yes, it's real.
Yes. So that was how I said, ah, I said, God, forgive me. I said, is this what I've kept inside of me all these years? Ah, I said, God, forgive me. I said, I have wasted grace all these years because I've been singing Barrister right from my primary school days. So I've been singing Barrister right from my primary school days to the university days. So I say, ah, I said, well, God, you know the best. God knows the best time. I said, I still thank God, but I still
Yeah, God's time is the best.
So that was how I said, if people can give their life to Christ up to this magnitude from our first ministration, I said, let begin to work for Christ. That was the day the ministry began officially.
Interesting. Very interesting story. So take us through your educational journey, your secondary school, your university education.
All right. I started my primary education in Baptist Day School, Oyin Akoko. That is located in Akoko Northwest Local Government. That was the place I was born, Oyin Akoko, in Akoko Northwest. That's why I did from primary one to primary six. So I later proceeded to our neighboring town for my secondary school. They call it Okeagbe Akoko. So I went to Ajua Grammar School, Ajua Grammar School, Okeagbe Akoko. So after I finished from Ajua Grammar School, I proceeded to university. I studied biochemistry in University of Ilorin. So after that,
So are you actually using that as a job now, or you push that to one side and allow music to take over? Good evening, everybody.
The irony of the matter is that I'm not even practicing biochemistry because after my BSc, I shifted the profession. I shifted to project management. So and I did my project management certification in the United States of America. I got my certification from the US. So as I'm now practicing as a project management professional, I consult and I train on project management. So I did.
Interesting.
I did not even practice biochemistry that I studied.
Oh, wow.
So presently, Consultant and I'm practicing.
I'm glad to hear that. So are you doing both at the same time now with the music as well?
Yes, I do Ministry.
Together.
I do music as a ministry, and I do project management training and consulting as a career.
Wow. Great stuff. So did you study? So you didn't study music at all? It's just a talent. Hello, sir. Can you hear us? The network froze. Hello, sir. Oh, network. Carry Jesus. Ìbà lọ́wọ́ Jehovah mi. Oh, no answer from the live video. Oh my God. Let's wait for him to come back. That's him preaching with Barrister's way of worshiping. Oh my goodness. Barrister style of worshiping. Your network is fluctuating, sir. It's doing it again. Oh my goodness. The network is poor. Please bear with us. Ritual killer kò lè bá wa débẹ̀. I can see you, sir, but the icon is not green. So maybe you should move around, sir, because network is fluctuating. It's not stable where you are. Ẹ bá mi ká lọ sí ìjọba ọ̀run. Good evening. Welcome on board. Bam. Tálítà kún mi gbéra nílẹ̀ kó dìde. Another style. Wow. Another unique voice and unique song as well. Good evening, welcome on board. Good morning, good afternoon, good evening, wherever you're tuning from. Thank you for joining us today. Kún mi gbéra nílẹ̀ kó dìde. I think I like that style. For some strange reasons, but I do.
Aláìsàn gbéra nílẹ̀
Kó dìde, aláìsàn gbéra nílẹ̀ kó dìde. It's not connecting you, sir. He said no answer from live video. I think you need to move around a bit.
Ìsọ̀wọ́ onílù òmìnir.
Hey, are you enjoying that? Are you having fun with it?
Báyìí ti sọ ló ń ṣe.
Barry Jesus ló ń ṣeré. I think we've got the connection back. Let's try again. Please bear with us. Network. Sometimes. Mo like Tàlítà kún mi gbéra nílẹ̀ kó dìde. Tàlítà kún mi gbéra nílẹ̀.
Kó dìde.
I love that sound. It's interesting. Let's pause the video. I mean, and let's carry on with our interview. Wow. So as I was saying, I said, so your music career is just a talent. So you didn't study that anywhere at all.
Yes, ma'am.
Oh wow.
Okay. So where are you currently located now? Are you in Lagos or are you in Ondo State?
I'm in Lagos. I based in Lagos.
Okay. So ẹ máa ń travel káàkiri láti kọrin àbí Nàìjíríà nìkan lẹ base?
I'm on travel. So anywhere, don't want to play, we go. We move.
So àti abroad àti everywhere.
If you call me tomorrow that I should prepare for UK, I will be preparing.
Okay, that's interesting. So kí ló sún yín sí iṣẹ́ orin gangan gangan tẹ́ fi rò pé biochemistry tẹ́ ka o ẹgbẹ́sẹ̀gbẹ́ kan, then Prince two tẹ ṣe, project management tẹ́ ṣe, ẹ fi ń ṣiṣẹ́ fine, but kí ló sún yín sí iṣẹ́ orin gangan tẹ́ fi rò pé ó yẹ kémi náà dìde kí n máa kọrin?
Sherry, thank you very much. Sherry, passion, there is nothing that can separate one from his passion. Huh?
Bẹ́ẹ̀ni, very true.
It is quite unfortunate pé this part of our world, we do pretend. A máa ń pretend. And pretend have made a lot of people to lose their even destiny.
Bẹ́ẹ̀ni, very true.
Now, ordinarily, jẹ́wọ̀n, àwọn kan lè máa wò pé, ah, bọ̀bọ́ yìí tó tẹ ó ka university, ó ka, you are a consultant, you are a project manager, kí ló wá ń ṣe ní Fuji, kí ló wá ń ṣe ní Fuji? Ṣé mọ̀, àwọn ìwà ìgbéraga yẹn ó lè múyàn ṣìnà.
Bẹ́ẹ̀ni, ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ sọ ogún ẹnu, bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn ti sọ ogun ẹ ṣe mà ẹ ṣe, that's the word. Ṣé rí ìyá òun àti inú mi máa ń dùn jù tí n bá ń kọ Fuji.
Pé kí ni ká ti gbọ́ pé àwọn ìwọ wa ń kọ pẹ̀lú adúrú ìgbòmí tí mo kà yìí.
Ẹ gẹ́ẹ̀tì ẹ ṣe mà. Ṣé àwọn pé time tí inú mi máa ń dùn jù tí n bá ń kọ Fuji mọ́ mi. Ah, mo inú mi àbí tí n bá ń gbọ́ bàrí, like me now, I don't hide my feelings. Mo gbọ́ bàrí fọ́, mo gbọ́ bàrí fọ́ kú.
Ẹ má jẹ́ kó fọ́, tó bá ti fọ́, kò sí wáyé wá sí.
In fact, mi mọ́mọ́ yìí lè di mi mọ́mọ́ yìí lè fa mi mọ́ jẹ́ tí mo lè fi qualify ẹ̀ mo gbọ́ fọ́. So me then pretend being a pastor, being a minister of God, orin tí mò ń gbọ́ now, this is it ma, you cannot separate your you from your you.
Because people, yeah, because, sorry to cut you there, sir, because people will criticize you for listening to that kind of song. Because they all believe pé o láti jẹ́ gospel nìkan ló gbọ́dọ̀ máa gbọ́ as ẹni tó ń ṣe iṣẹ́ ìhìnrere. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe mà. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, mo máa ń dá question. Ṣé rí kí a tó tún sọ̀rọ̀ bí mo ti ro àwọn question yẹn. Ṣé rí tí ẹnìkan bá dìde pé mò ń gbọ́ gospel ẹ̀ tó mò ń gbọ́ bàrí, ẹ let's start from here, ká má tọra wa jẹ. Ǹjẹ́ wọ́n rí ẹnìkan tó wà ní ayé tí wọ́n á play Barrister lọ́dọ̀ tó jẹ́ àwọn ọmọ Yorùbá wa míì tó jẹ́ ọmọ tó grow lẹ́kọ̀ọ́ ní Ondo tó á play Barrister ní etí ẹ̀ tí ò ní tó máa sọ pé ta ló ń play yẹn? Even pastor, even general overseer, wọ́n mọ̀ pé Barrister ló ń play. Olórin wo la mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí kọjá àwọn Barrister, àwọn Kollington, àwọn Sunny Adé, àwọn Obey? So gbogbo àwọn mẹ́rin yẹn, wọ́n wà ní limelight, kò sẹ́ni tó mọ̀ ní wọn àfi tá a bá ń pretend. Ìwọ gan tó ń ṣe sọjí níbi tó ti wàásù gan, wọ́n ń play Bàrí lẹ́gbẹ̀ẹ́ òfin tí ń kọ, òun gbọ́ bó ṣe ń lọ, òun gbọ́ àwọn àlùjọ tó ń lọ gẹ̀rẹ̀rẹ̀ jígẹ̀ gẹ̀jígẹ̀ gẹ̀jígẹ̀. Ọlọ́run òdẹ̀ torí ẹ̀lú ẹ̀ pa lọ́jọ́ kan pé ó wà ń gbọ́ Bàrí o. Ṣé èyí tá a ló pọ̀ jù mọ́ mi?
Yeah, Africans, we can pretend so much.
We pretend too much. Now,
I know what you're talking about.
Mo ń wàásù ìhìnrere. Nínú bàrí tí mo gbọ́ yẹn ń sìn, òun mo ti ní inspiration tí mo fi kọ gospel tí mo fi ń jèrè àwọn ènìyàn wá sí inú ìjọba ọ̀run. Ṣé Ọlọ́run á sọ pé torí pé bàrí mo fi lọ mú wọn wá báyìí, á dà wọ́n nù? Àní àmì ò fẹ́ yín, bàrí náà fi kó yín wá sí ìjọba ọ̀run.
It's not possible.
Ṣebí means Ọlọ́run fún mi nìyẹn.
Ọlọ́run tó fẹ́ ká jèrè ọkọ̀ fún òun.
Language. Now as a stakeholder,
Anyhow, tá a bá ṣe lè ṣe.
Bẹ́ẹ̀ni, as a stakeholder, ẹ máa gbọ́ mà, as a stakeholder, I need to.
Bẹ́ẹ̀ni. Network, come on. This is interesting. Are you back with us, sir?
All right, ma. Now, all right, ma. Oh, no, no.
Network yìí kàn ṣe tó ń léde ní, ṣùgbọ́n a máa borí ẹ̀.
A máa borí ẹ̀ lágbọ́n náà. So as I was saying, as a stakeholder, As somebody that must understand his stakeholders, ara àwọn stakeholder tó rán wa wá sí ni àwọn tó wà ń gbòòrò, àwọn ọmọ ọ̀ta, àwọn ọ̀mùtí, àwọn alágbèrè, àwọn tó wà ń gbòòrò tán.
Yes, sir.
Ọlọ́run fẹ́ gbogbo èèyàn Ọlọ́run rán wa sí.
Bẹ́ẹ̀ni, torí àwọn tí ara wọn ò lè, tí ara wọn ò gbọ́. Bẹ́ẹ̀ni.
Gbogbo èèyàn ni Ọlọ́run rán wa sí. Ẹ máa gbélé máa ẹni tó mọ òyìnbó ń sọ sí, tó mọ Queen's English ń sọ, tí ó lè sọ, tó lè interpret, tó gbọ́, tó bá dé UK, tó bá ń sọ ọ̀rọ̀ Ọlọ́run, ṣe wọ́n pé àwọn tí Ọlọ́run rán sí ni àwọn tó ń sọ òyìnbó yẹn tó dẹ̀ gbọ́, á jíṣẹ́ yẹn comfortably lọ́hùn. So àwọn tó jẹ́ pé American accent tó wà lẹ́nu wọn, tó dẹ̀ lè preach in America with American accent, tó bá dé environment tí wọ́n wà, wọ́n á lè preach sí àwọn tí wọ́n fẹ́ gbàlà, wọ́n á dẹ̀ gbà wọ́n là. So now èmi understand the language àwọn ọmọ ògbóró ń gbà mí in terms of music. So tí n bá sọ language
Àwọn ní láti pèsè fún un.
Ẹ tí n bá sọ language yẹn, ẹ máa wò, wọ́n á fall in love. Anyway, tí n bá lọ wàásù sí kéèmù pẹ̀lú ìjọ gbé bá wàásù sí, kájọ gbé Bible sí, tábà lọ Sunday Bridge, Oṣòdì ẹ̀sùn, nígbà tó máa listen sí mi, wọ́n ní listen sí yín.
Bẹ́ẹ̀ni, torí language wọn fi ń bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, máa kọ́ débẹ̀, ẹ̀yin tèmi lóòótọ́ ṣe ń gbọ́ mi náà báyìí, Jésù ló ń pèdè. Wọ́n ní ẹ́ aláyé mi wá ṣeré ṣẹ́gẹ̀t, wọ́n bẹ̀ sí ẹ̀mí sẹ́wọ̀n. Èmi sì ti mọ̀ nǹkan tó fẹ́ ṣe, mo fẹ́ bọ́ ọ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ni. Báyìí Jésù ló ń pèdè, ọmọ bàbá o, báyìí Jésù ló ń pèdè. Ah, wọ́n ní aláyé wàá ṣeré orí àpé. So now mo ti mú ọmọlẹ̀ yẹn, wọ́n ti lè gbọ́, wọ́n ti lè listen. So anything tí máa wá
Wọ́n á bẹ̀rẹ̀ sí gbọ́ lyrics tẹ́lẹ̀ tó fẹ́ follow ẹ̀.
Anything tí máa sọ, wọ́n á gbọ́. Now I will be telling them sí wàá gba Jésù sáyé rẹ̀, wàá gba Jésù sáyé rẹ̀ o, èmi láyé mi, èmi láyé mi, má gba Jésù sáyé mi. Ìwọ ọ̀mùtí, wàá gba Jésù sáyé rẹ̀, wàá gba Jésù sáyé rẹ̀ o, èmi láyé mi o, èmi láyé mi, wàá gba. Ah, wọ́n ní orí bọ̀bọ̀ yìí pé wọ́n dẹ̀ gbọ́ pé ìhìnrere ń lọ, message ń lọ. Ṣé bí àwa ní àgbọn tá a máa ń criticize, a kan máa lanu tá a máa criticize ara wa? Ṣé Ọlọ́run ò fún ẹnìkankan ní assignment pé kó lọ máa monitor ẹnìkan bóyá òun pè tàbí òun ò pè? Ṣé bọ́lá ń pe olúkàkù differently ni? Ǹjẹ́ mọ̀ kọ́tọ́ lọ́run bá mi ní kọ̀kọ̀ pé bàrí orin fújì mo fẹ́ kó fi jèrè ó kéré jù 10,000, 20,000, 50,000 èèyàn fún mi síjọba ọ̀run? Ǹjẹ́ wọ́n mọ̀ bóyá Ọlọ́run bá mi sọ yẹn? So tí n bá wá kọ ní gbòòrò, àwọn kan máa sọ pé orin fújì ló ń kọ, orin ayé. Ẹ sọ, ṣé ẹ̀yin tí ẹ ń sọ pé ẹ̀yin ń kọrin ayé yẹn, ṣé ọ̀run lẹ wà àbí ayé lẹ ń gbé?
I like that.
Tí ẹ bá sọ pé orin ayé, ẹ̀yin ẹ kọjá lọ sọ́run, ẹ fàyè yìí lẹ̀, ẹ máa lọ ọ̀run, ẹ lọ dóde wá lọ́run. Tí a bá ṣe tán láyé, àwa bá yín. Ṣèbí orin ọ̀run lẹ́mọ̀ kọ, ẹ lọ dóde wá lọ́run. Ẹ sọ ìlú ayé ni wọ́n ń lù, ẹ kánjú lọ, ẹ lọ dóde.
Àìmọye hypocrite ló pọ̀ jù náà nínú àwọn tó ń pera wọn ní onígbàgbọ́ àbọ̀ ní màlẹ́ngbà mi.
Bó ṣe.
Because nǹkan tí wọ́n preach kan náà ń ṣe. Do as I say ló pọ̀ jù, kò ń ṣe do as I do. So nǹkan tí wọ́n bá dẹ̀ lè fi gba àwọn tó wà nínú ayé là, àwa náà gan a lè sọ pé a ti wà nínú Ọlọ́run tán, because àwọn ìwà míì náà tá a máa wù gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, àwa náà máa tún rò nígbà mi pé à mo dẹ̀ wùwà báyìí, ká má ti wà sọ pé àwọn tó wà nígboro.
Bẹ́ẹ̀ni o.
So ẹni tí wọ́n bá lè ṣe láti fi gbà wọ́n lànà tó wá ṣe.
Ẹ ṣe bá ṣe ń ṣe wọn wẹ́rẹ́. Mo lọ kọrin bì kan rí, tẹ́nìkan gbọ́ voice yẹn, ó dẹ̀ sáré bọ̀, ó dẹ̀ sáré wá stage. Ó ní so ẹ̀wọ̀n lè gbádùn irú kíní inú Christianity. Wọ́n níbẹ̀ ni ó lóun afáyé fún Jésù lé ní mà. Ó dẹ̀ give life ẹ̀ lọ́jọ́ yẹn. Ó ní bàrí, ó ní ṣọ́ọ̀ṣì yìí, ó ní ṣọ́ọ̀ṣì mi lòún fẹ́ máa lọ. Mo wá ní àṣẹ plant ṣọ́ọ̀ṣì kan síbi, máa attend ṣọ́ọ̀ṣì. Mo wá wò pé what a honour. So èèyàn gbọ́ orin bàrí lẹ́nu mi, ó lóun fi ayé ẹ̀ fún Jésù. Ẹ sà, bó jẹ́ pé ìyẹn nìkan lọ́lọ́run record fún mi, it's a great privilege.
Bẹ́ẹ̀ni, ó ti tó.
So báwo báwo lẹ́nu kan ṣe gé máa pariwo pé ẹ̀yin tẹ́ ń pariwo náà, mi fi pamọ́ lórí ọ̀tà, mò ń kọrin, mò ń kọ bàrí lórí ọ̀tà.
Good evening, thank you for joining
Mi fi pamọ́. Ká ní pé nǹkan tí mo fi pamọ́ ní ìbá ti di hypocrite.
Torí pé ọ̀rọ̀ tó wà nínú ẹ̀ is the lyrics is preaching the word of God. It's not of the world.
Not of the world.
Yeah, so It makes sense.
Not of the world. Not of the world. So èmi máa ń béèrè question kan lọ́wọ́ àwọn èèyàn, máa ní ẹ sọ wípé ẹnìkan kọrin ayé, ẹnìkan lùlù ayé. Orin tí David jó sí tó kọ nínú Bible, Psalm, ta ló mọ ohun tó fi kọ?
Kò sí abá àrọ́bá ni àbí ìtàn ní má dẹ pé.
Bẹ́ẹ̀ni, wọ́n kọ̀ pé David kọrin, David kọrin, kò tí sẹ́ni kan sọ pé orin báyìí ni Fújì ló Even ní Nàìjíríà ń sìn, dábàá máa interpret ẹ̀, orin David yẹn, Fújì ló fi kọ, nítorí pé Fuji nìkan ni indigenous orin tí Nàìjíríà ní.
Lọ́wọ́ lọ́wọ́ fún abẹ́rẹ́.
So from me, èmi máa sọ pé Fuji ni David fi kọrin. So ẹni tó wà ní US, ó lè sọ pé Celine Dion tone ni David fi kọrin. Ẹni tó wà ní UK, ó lè sọ pé Elton John àbí Michael Bolton.
Elton John.
So everybody lè claim area tó bá wà pé orin tí David fi kọ nìyẹn. So why tó jẹ́ pé àwa tí wọ́n bá ìgbọ́ ẹ̀rọ spring orin òyìnbó kan tí ẹ̀ ń gbà mí ẹ̀ mọ̀túmọ̀ ẹ̀.
Have you? I see them run and run. Look what you know. I just want to imitate. They don't want to be there. They don't want to use their own unique gift or talent. They just want to copy, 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 copy this, copy that. But when you're unique in your own way, people will love you for who you are. But that's what a lot of people don't understand. Pé à mo fẹ́ kọrin bí Celine Dion, but o ò lè ever kọrin bí tiẹ̀.
Kò possible.
Ó kàn lè mú díẹ̀ níbí bẹ́ẹ̀ 80%, but o lè mú tó.
Bẹ́ẹ̀ni. So kéèyàn máa fi lọ, okay, now wọ́n mi kí ni singing Fuji kò, okay, bẹ́ẹ̀ ṣe wà ń sìn inú class, mo ṣe parí class kan sìn ni training class mo tẹ̀ ṣe wà ní venue tí mo ti ṣe training yẹn, mo ti ń ṣe interview yẹn nìyí. So mi ò tí kúrò, ẹ wò ó, ṣe rí, mo ṣe wà ní gbogbo training material lélẹ̀ ń sìn. So a ṣe parí iṣẹ́ tá à ń ṣe ni. So now, what does that has to do with my me? So màá parí iṣẹ́ ministry mi, màá dẹ̀ bọ́ sí tí mo ti fẹ́ ṣiṣẹ́, màá ṣiṣẹ́ mi. So kò stop mi, kò ní kí n má lè sọ̀rọ̀, kò ní kí n má lè ṣe nǹkan tí mò ń ṣe. So why are we pretending? Why are we pretending? So pretend ó dẹ̀ bá olóògbé ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn títí dè ní kò dá. So I will not pretend o. Fuji raw, Fuji raw, Fuji tó kí pọ́pọ́pọ́ pẹ̀lú àlùjọ tó le ni à ń kọ yin Ọlọ́run. Mo lè kọ Fuji lórí Jésù, kò síbi tí mi ti lè kọ.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí nìyẹn.
You need to be proud of what you are doing because a lot of people will criticize you, a lot of people will embrace you. So either way ni. So but yeah, as long as tí ọkàn yẹn ti clear, conscience yẹn ti clear, so ti mọ̀ pé iṣẹ́ Ọlọ́run ló ń ṣe, then you are okay. Welcome aboard. Thank you for joining us today.
Ẹ ṣé.
So who inspired you to carry on and say, ah, nítorí ẹ mọ̀ pé nígbà míì ọmọ afẹ́ like láti check. We need validation pé yes, I want to do this thing, but am I really good at it? So who motivates you to make music?
Ah, ẹ ṣé wa, mo like question tẹ́ bèrè lọ́wọ́ mi ẹ̀ wọ́n mi. Now this is it.
Yes, sir.
I've been ṣẹ́rí ẹ̀bùn yẹn ti wà nú tó ti pẹ́. Èmi dẹ̀ believe pé Ọlọ́run ní nǹkan fẹ́ fi ṣe ni. Torí when I was in the University of Ìlọrin, mo lọ Ìlọrin Metropolis lọ́jọ́ kan, mo wá rí ibi tó ti ń kọ Fújì. Mo wá rí àwọn èèyàn tó ń kọ Fújì tó ń celebrate lọ́jọ́ yẹn bó ṣe ń kọ Fújì. Mo wá rí pé àwọn people yóò lè kọrin tó mi. Tí n bá rí ẹni tó mọ nǹkan ṣe jù mí lọ, mo mọ̀. Tí n bá rí ẹni tí mo mọ̀ ọ́n ṣe jù, mo mọ̀. So mo wá dúró níbi agbo yẹn, ọkọ̀ kan ní kí n lọ gba microphone.
Bẹ́ẹ̀ni, ìyẹn máa mọ̀.
Nǹkan kan ṣáà ń restrict me. I could not. I didn't know pé Ọlọ́run fẹ́ lò mí fún iṣẹ́ mi, iṣẹ́ ìránṣẹ́ yìí ni. Now, mi ìwà kọrin, ká ní pé mo kọrin fújì nínú ayé lọ́jọ́ kan ni pẹ̀lú ohun tọ́lọ́run fún mi, màá ti wọnú ayé lọ bámbám. So bí ó wá di ọjọ́ kan, àǹtí wa kan wà tó ń pè ní Sister Mojí ní, is late now. Ó wá lọ sí program kan, ó wá rí ẹnìkan tó wá kọ fújì ní Èkó, ní Lagos Province 60, Lagos Province 27. Ó wá mú CD yẹn, torí ó dẹ̀ mọ̀ pé máa ń kọ fújì. Ó ṣe mú CD yẹn wá fún mi yẹn, ó ní, "Ah, Brother Samuel, mo rí ẹnìkan tó kọ fújì lẹ́nu, ó dẹ̀ ti ṣe record." Bó ṣe mú CD yẹn wá fún mi nìyẹn. Mo ní, "Ah, so ẹnìkan ní irú intention yìí tí nǹkan tẹ́mi ní tí ó ti wà idle látọjọ́ yìí tí mi ò ṣe nǹkan sí." Mo ṣe wà fired up internally nìyẹn pé, ah, màá ṣe nǹkan. Orúkọ ẹ̀ nìyẹn ni Fẹ́mi Fuji Preacher. Fẹ́mi Fuji Preacher is my brother. Is So US now base, wọ́n wà Nàìjíríà ń sìn, wọ́n tẹ̀ wọ́n ń ṣe àwọn record kọ̀ọ̀kan lọ́wọ́.
Mi ti gbọ́ yẹn ní.
So nígbà tí mo rí record gan, mo ní mo rẹ́ni kejì pé àsopọ̀ ń ṣe mi nìkan ló wà ní line. Nínú ìṣègùn ẹni pé, ah.
Exactly. Pé iṣẹ́ mi nìkan kò ṣe pé You need to check.
Bẹ́ẹ̀ni. Mo ṣe wà motivate, mo ṣe mú fóònù ẹ tí mo pe nọ́mbà wọn tí àjọ wá kì í láyà lọ inú ọjọ́ àjọ kíra wa láyà fúnra wa láyà ṣẹ́ mọ̀. New thing in the Christian fold tàdé mo ṣe máa criticize àwọn èèyàn ní Christian, but ọlápẹ́ èmi náà jẹ́ onígbòrí àkàn tí mo gbójú mi rọrùn mi dẹrùn mọ́. So kẹ́ tó criticize mi, màá ti gẹ̀ẹ́sẹ̀ kan tí màá ṣe fún yín padà.
Ẹ ti ready answer yìí.
Àmọ́ ti ready.
So nígbà kan wà, ẹgbọ́ ti di ara challenges ta nígbà yẹn. Nígbà kan wà tí a ṣe bẹ̀rẹ̀, bá ṣe bẹ̀rẹ̀, òkìkí jẹ́ máa jáde díẹ̀ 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 díẹ̀. So àwọn pásítọ̀ kan wá dìde nígbà yẹn, wọ́n ní wípé ọmọ ọ̀ta ni Samuel kó kiri tó lóun kọ fújì, àwọn area boys. So ẹ sọ ṣé mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn, inú mi wá dùn, mo ní thank God. Ẹ wàá mọ̀ nǹkan tí mo sọ fún wọn, àwọn tó wọ́n lọ jíṣẹ́ fún wọn náà pé wọ́n jíṣẹ́ fún wọn ní response.
Oh my
Mo ní, mo á ní kọ́ ẹ sọ fún mi o, gbogbo àwọn tó ń play instrumental ní church
Many. See, even gospel, so-called gospel.
ní church, ní gbogbo church, ẹ lọ jẹ ma anybody tó bá mọ deep instrumental, tó mọ talking drum play, ìgboro náà ti wá sí church.
Roman Many.
Kì í ṣe church náà ti develop wọn. Gbogbo àwọn ní percussionist, àwọn tó ń lu gángan, tó ń lu gbogbo àlùjọ tí gbogbo àwọn church wá
Yàtọ̀ sáwọn bẹ́ẹ̀ tó ń dìde sí i, tó yẹ pé àwọn kọ̀ọ̀kan tó dìde ní church, yàtọ̀ sáwọn yẹn sí.
Yàtọ̀ sáwọn ní keyboard tí wọ́n mọ
But the originality of that.
Yàtọ̀ sáwọn tó ń play keyboard ẹ pé church ní bass wọn, ìwọ ni percussionist o, ìwọ ni gbogbo àwọn àbàtà wọn yẹn, ìwọ ni gbogbo sakara tó yẹ pé omele chord tí music máa ń dùn. Ọmọ ògbóró ni gbogbo wọn, ọmọ ògbóró tọ́lọ́run rà padà. Mo wá béèrè, mo wá ní gbogbo àwọn tó ń lu drum set fún yìí o, tó ń lu gbogbo nǹkan, ọmọ bólẹ́tí kó wọn? Ṣé ọmọ bíṣọ̀bù ni wọ́n? Inú bíṣọ̀bù náà, inú church náà bí gbogbo wọn sí? Ṣé ẹ̀yin lẹ́tí wọn àti pásítọ̀ ni? So mo ní tẹ́ bá ní mò ń kó ọmọ ọ̀tá, ẹ̀yin kan lọ bá ọmọ ọ̀tá tẹ́ ti ń kó ọmọ ọ̀tá kí n tó bẹ̀rẹ̀ sí ń kọ fújì. That means ó ti pẹ́ tẹ́ ti ń kó ọmọ ọ̀tá kiri inú church. So gbogbo àwọn tó ń lu percussion fún yín, tó ń lu drum, tó ń lu gbogbo ẹ̀, ọmọ ẹ̀yin kan ní chief ọmọ ọ̀tá. So mo ṣe ju response ẹ lẹ̀, wọ́n ní à ó dà kí ọ̀pọ̀ yóò ní kò dẹrù o. Mo ṣe jáwọ́ nìyẹn.
Ẹ nígbà.
Mo ṣe jáwọ́ nìyẹn. Mo ní ẹ̀yin gan olórí ọmọ ọ̀tá nìyí. Àjọ ń kó ọmọ ọ̀tá yẹn kiri, ó yẹ ìjájọ máa kọ́ ọmọ ọ̀tá yẹn kiri ká wá mọ ibi tá a máa kọ́ ọ̀dà sí.
Yeah, but thank God for your life because you have that motivation for yourself, because you have the self-love for yourself. Because if not, that will have demoralized you completely and stop you from and cut that glory short immediately, because that will kill your dream immediately.
Yes, ma'am. Yes, ma'am.
Because àwọn èèyàn tó bá ti sọ̀rọ̀ ọ̀rọ̀ mẹ́rin, ó máa paralyze everything tẹ ní nínú ni. That kills that spirit completely. So thank God for your life.
So
That is funny. God, but I can't agree.
Ó ṣe
That was so funny. So ìyá album mélòó lẹ ti wá ṣe?
A ṣe first one, Reality of Praise; second one, Jesus Dimension; third track, No Shaking Nigeria; fourth track, Jehovah Nissi. So the fifth track ló la ṣe release lẹ́yìn ìsìn tó jẹ́ Olóore Mi.
Oh, mo like olórin yẹn bàjẹ́ bàjẹ́. Mo rí bàbá kan náà tó ń jó pẹ̀lú pẹ̀lú jàlábí báyìí.
Bẹ́ẹ̀ni, àwọn èèyàn like Àwọn èèyàn kàn like ẹ̀ kiri gbòòrò, wọ́n kàn ń kọ́ mi pé àwọn máa like orí wọn làwọn ní ẹ ṣe Ọlọ́run. Ẹ ṣe ẹ tí wọ́n máa bá like ẹ, máa bá ṣe àwọn kan download ẹ̀ kan gbọ́ kiri àgbáyé.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin èèyàn wa jẹ́ tí ń gbọ́ Olóore Mi, ó yẹ jáde by Barry Jesus. Please download your copy and buy the CD as well. It's out. Oh wow. Ṣé ẹni ẹ náà tún ní producer àti marketer ni, àbí ẹ ní market ẹ̀ lẹ́ ń produce ẹ̀ fúnra yín?
Ẹ producer wa, there is a very very good man, a good producer called Lisman Studio. He has been helpful. Ṣe rí ní music ní Nàìjíríà, mummy, à ń struggle ni.
Mẹ́rin ẹ̀mí gan mọ̀.
À ń struggle, so o a máa ń
Entertainment line is not easy to dabble into.
A máa towó jọ, a máa A máa làágùn, a máa fi.
Mẹ́rin.
My first record, a fún market, káwọn marketer àgbà gbogbo CD tá produce tó lọ bí several of 10,000, ₦1 báyìí àrígbà ń bẹ̀. Tá a bá kó lọ, wọn ń dáwó padà fún wa tán bàtà wọn ní àṣẹwọ̀ industry ni pé wọ́n ṣe máa gbé hàn. Ìgbà míì, there was a time mo gbé mọ́tò kékeré tí mò ń lò ń gbà yẹn, mo gbé fún máa nǹkan kó bá ń fi ta ọjà mi, mo dẹ̀ kọjá fún. Ṣé àwọn ó dẹ̀ gbé mọ́tò yẹn tira fún oṣù kan, ó dẹ̀ fi ń kiri CD kiri, ó dẹ̀ ta nǹkan tó yẹ kó tà, ó wá fún mi lówó. Agbára mo fi gba mọ́tò mi padà lọ́wọ́ ẹ̀, kò ₦1 tí mo tó sọ̀rọ̀ yìí kò fún mi. So tẹ bá dẹ̀ pariwo jù, wọ́n ní they have the power of air, they can go to air and condemn you. So àwa náà Àdẹ̀tí lẹ́nu à ń láti so inú ẹ̀kú ni tọwọ́ yàn bá ìtẹ̀kù ìdà kò lè béèrè ikú tó pa láti ẹ̀.
That's so That is so
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tí a bá jágbó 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 lọ, a máa tówó jọ, a tún wá fi ṣe iṣẹ́ ministry eléyìí tá a ṣe ń sìn ní ìlànà mi tí parí owó ẹ̀ tán. So, but we must keep on growing. A ní jẹ́ kí intimidation or the enterprise environmental factor kó affect wa. We not allow any government policy or any national policy or demonic policy to affect us.
Welcome back to
We keep on moving on. So that's why tá a máa fi sọ pé àwọn èèyàn, ẹ jọ̀ọ́, ẹ support wa o, a ò ṣakọ o. Olóore mi, ibi tó bá wà o, bó jẹ́ UK ló wà, ẹ wá wá rí o, bó jẹ́ US ni o, kí n wo wájú, kí n olóore o, kí n wẹ̀yìn, kí n àlè o àti ilé o, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o.
Lérò àti gbogbo wa o. Anyway, that answer related to my the second question I was about to ask, pé what are the challenges you face in the industry as a musician? So ó dà pé lára àwọn náà, àwọn challenges tẹ face náà lè ti sọ fún wa yẹn. But ṣe tún lè expatiate on it as well a little bit?
Support lẹ la need gidi náà. Nígbà míì ń sìn, bá a ṣe ṣe olóore ń sìn, olóore mi.
Man. Network, come on. In the meantime, let's listen to music. That's Barry Jesus singing. I think he lost his connection again. Please bear with us. Are you back with us, sir? Ah, okay.
All right, man.
Ó ti tó jẹ́ Olúwa. Ó ti tó jẹ́ Olúwa. Ó ti tó jẹ́ Olúwa. Gbà tó
Ayé.
Ayé mi jẹ́ mi ìyá, bàbá mi mọ̀ wá fún ọmọ náà kí wọ́n jáde náà. Ẹ mọ̀ kórè ilé tí wàá bá ibi tá à ń ti sọ̀rọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni wà.
Àyè táwọn mákẹ́tà fi ń jẹ wá níyà.
Bẹ́ẹ̀ ni o, kọ́lọ́ bá dáná sí wọn.
Hey, let's pause the music there. Let's carry on. Ṣé bó yẹ bá ọ̀rọ̀ tá à ń sọ lọ?
Okay, so like I was saying, ẹ worú olóore mi tá a ṣe release nsìn, àwọn èèyàn like the glory of God, wọ́n ń request fún. Now, ó yẹ kí fídíò tó tight, kí fídíò ẹ̀ wà pa gan, ká shoot ẹ̀ ibi tó ní agbára, tó ní agbára. Now, irú iṣẹ́ yẹn ní tá a bá rí àwọn supporter tó bá wa, tó lè help wa, á dùn. So bí orin yẹn ṣe tight, fídíò tó tight máa tẹ̀lé. So tẹ́ bá wà àwọn fídíò wa ń gbà mí, wọ́n tán wá ní, ok, a fẹ́ shoot fídíò tí producer ní, ok, 1 million ní kẹ́ bá wa wá, tó gbé a lè jà, a lè struggle ká organize 500, 300. So wọ́n wá cut the scope of that project, wọ́n wá reduce ẹ̀, so quality á wá reduce. So nǹkan tó àdé máa play láyé, wọ́n wá sọ pé wọ́n a fẹ́ ṣe. Now, how are we able to compare with àwọn tó ń kọ hip hop?
Hip hop.
So ẹ kàn máa ní olórin hip hop kan tó kàn kọ ọ̀rọ̀ rádaràda tó ṣe kínní, but ẹ wá wo environment tó ti ya picture, ẹ fẹ́ wò, ẹ fẹ́ wò, ẹ fẹ́ wò, ẹ fẹ́ wò. So environment tó ti ya picture yẹn, come on, eyes is being attracted to good thing
Bẹ́ẹ̀ni.
irrespective of
the physical appearance.
Irrespective of the audio. But tẹ bá rí picture tó dáa, tẹ bá rí video tó dáa, ẹ fẹ́ wò, ẹ fẹ́ wò, ẹ fẹ́ wò, irrespective of the lyrics, irrespective of the voice behind it. So tí wọ́n bá like orin wa ń sìn.
Thank you, Mr. Femi. I can your hand.
So tá a bá wá rí good sponsor tó sọ pé okay, ọ̀yá Barry Jesus, má bọ̀ ní UK kó wá shoot ẹ olóore mi, má bọ̀ ní US, má bọ̀ ní Dubai kó wá shoot ẹ, a máa dúpẹ́ ní ara àwọn nǹkan tí a ṣe ní ìdílé tí à ń gbàdúrà kọ́lọ́run ṣe fún wa tí a dẹ̀ mọ̀ pé
Ìyanu á ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Ìyanu á ṣẹlẹ̀.
Ṣé ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú full band ní tẹ́lẹ̀, àbí ẹ̀kọ́ àárín méjì lẹ́ẹ̀ṣẹ̀ ní band tí nígbà tẹ́ bẹ̀rẹ̀ orin?
Ẹ láti bá ṣe bẹ̀rẹ̀ pam ní band wa ti wà, Ọlọ́run dẹ̀ bless wa ní ṣé àwọn pé Agége ni èmi ń gbé eré àdá.
Ẹni lọ́kùnrin.
Ẹ mo àní lọ́pọ̀ iṣẹ́ band wa jẹ́ pé we are up to 20 ní band yẹn. Gbogbo instrument ló là ń gbogbo instrument. Ẹ̀yìn imagine sìn ara àwọn challenges tá
So how do you maintain the band all together? How do you maintain them? How do you pay their salaries and everything?
Ẹ ṣe rí ara àwọn challenges that face lately. Now I was before the economic meltdown and some challenges tó affect the finances àwọn èèyàn. Do you know I was doing rehearsal for complete 2 years non-stopping rehearsal fún odindi ọdún 2? So then business was good. A máa ń ṣe training dáadáa kó tó di pé economy crunch tó yẹ pé ara àwọn èèyàn call fún training mọ́. So gbogbo owó tí máa ń pa báyẹn níbi training, mo máa ń dà sórí iṣẹ́ fújì ní iṣẹ́ mi. Màá fún àwọn boys wa lówó, wọ́n á wá sí rehearsal, a máa jẹun, máa ṣe everybody, inú everybody máa dùn. So for good complete 2 years a ṣe rehearsal. So òun ló fà á tó yẹ pé most of iṣẹ́ wa ó wà lágbárí gbogbo àwọn pàtó wá dẹ̀ pé nǹkan sáfẹ́rẹ́ díẹ̀ tó yẹ pé a ní láti pipe low torí I can't pay them anymore unlike before. So wá di pé wọ́n máa ṣe online rehearsal, so yà lu eléyìí sí, ó yà bá ṣe eléyìí sí, ó yà jẹ́ kájọ play. So àwọn ará ń ṣe torí when they come physical, I might not have the money to pay them fully.
Individually,
So thank God we have done a lot of work. All our work are on ground, are very tight. So tabada afẹ́ ní any ministration tó bá pè wá fún ministration sí tàbí káwá play ń gbòòrò, màá sì máa manage pé ó yá, ẹja combine o for rehearsal. So I will still be able to finance them díẹ̀ díẹ̀. So àá dẹ̀ ṣe rehearsal, ká tún lọ play ń gbòòrò tàbí tó yẹ pé church. So tó bá dẹ̀ pé church nígbà míì, àwọn church ṣe àwọn pé church nígbà míì o lè kọrin tó wá ní "God bless you." Ọlọ́run dẹ̀
Wọ́n á náwó sí ẹ.
But wọ́n ń wò ó pé church ò ní wò ó pé, ah, mínísítà kan, ìránṣẹ́ kan lélẹ́yìí o, iṣẹ́ ìránṣẹ́ kan náà lòún ṣe o, tó kó àwọn yan
Bẹ́ẹ̀ ni pé ẹ kó jẹun.
Tó kó wòlíì bíi 18 dání sẹ́yìn ẹ̀, ọmọ wòlíì bíi 18 tó wá lùlù fún, tó ń lùlù tó ní "God bless." Tó tọ́ gbogbo àná là ń gbàdúrà God bless, but ó yẹ kí kọ̀ọ̀kan tẹ̀lé tó lè gba lè fún àwọn pípọ̀ yẹn tó fi lélẹ̀. So ó wá tó time kan, àwọn boys mi máa sọ fún mi pé èmi lọ́lọ́run pé o.
Àwọn kan máa sọ pé Olúwa ṣàgbára dọ̀tún.
Ah.
Wọ́n ní ṣé ẹgbàá ní dọ̀tún máa jẹ́.
So ẹ wá wo bọ́dẹ̀ sí nígbà mi, àwọn boys á ní wọ́n ní èmi lọ́lọ́run pé o, tí n bá lọ ń ṣiṣẹ́ ọ̀fẹ́ pé èmi lọ́lọ́run pé o, but àwọn o, they are professional percussionists.
Bẹ́ẹ̀ni, they are professional people, so they need to get their pay because that's how they feed their family as well.
Èmi náà mo dé wàá wò pé tòótọ́ Èmi mà ní Ọlọ́run pé, èmi mà ló pè wọ́n, Ọlọ́run pè mí, mo pè wọ́n.
It's their business.
So tí èmi bá pè wọ́n, yẹ kí n lè sanwó fún wọn náà. So èmi tí Ọlọ́run dẹ̀ pé àwọn tí ó dẹ̀ ti tóbi tó yẹ kó tiẹ̀ tọ́jú wa ń gbà mí, wọ́n kàn ní "God bless you." Ebi á máa pa wòlíì lọ lé tó dá bẹ́ẹ̀ náà kó dá náà. Ẹ jẹ́ kí wòlíì náà jẹun, ẹ jẹ́ kí ọrùn wòlíì tóbi.
Ẹ má yẹ kọ́rọ̀ ẹ̀ gùn. Ọlọ́run á ṣàánú wa lọ́kọ̀ọ́.
Àwọn challenges that face ni wọ́n yẹn o.
So do you actually compose your own songs or how do you do it?
Yes.
Ṣé ní songwriter ni tó máa ń kọrin fún yín ní àbẹ́yìn lẹ́ ń compose ẹ̀ fúnra yín?
Mi tí ní songwriter. I do ṣe mo bá ṣe mo lè wá ní class, mo lè máa kọ́ class lọ, kí n máa kọ́ class, kí n kọ̀ọ̀kan kọ̀ wọlé, màá dẹ̀ ní kẹ́ excuse me, màá dẹ̀ ra jáde, mo lè yá lọ record ẹ̀ ńlẹ̀. Irú olóore mi ń sìn, mo wà ní site lọ́jọ́ kan, mo manage project kan ní site, ìyẹn kàn wọlé, mo dẹ̀ yá lọ document ẹ̀ down. So mo dẹ̀ wá pé olóore mi o, aláàánú mi, bàbá jẹ́ kan wà mí rí.
Ẹ̀gbọ́n wa lè fi.
Bí mo rewájú pẹ̀ kí mo róore, bí mo wẹ̀yìn mo pẹ̀ kí mo róore, nínú ilé mi pẹ̀ kí mo róore, nínú iṣẹ́ mi.
Àwọn kan máa ń tẹ́jú fẹ̀jẹ̀ náà.
Wá ṣàánú mi, tètè wá ṣàánú mi, bàbá, ẹ̀gàn mi ò yẹ wọ́n, má jẹ́ kójú tì mí, Ọlọ́run káànú tó dé, Jésù Kristi ó tètè wá ṣàánú.
Àwọn ẹni àtijọ́, ẹ̀ka sùn.
So bí àwọn inspiration ṣe máa wá ní.
À ń kí àwọn tó darapọ̀ mọ́ wa. Wow, interesting. So how do you get your inspiration to compose songs?
Ẹ ṣe rí, most of the time tí àwọn kìnìún máa ń wá, tí n bá busy, tí n bá ń ṣiṣẹ́ lọ, Tí bá ń ṣiṣẹ́ lọ, tí bá ń ṣiṣẹ́ lọ, tí bá ń ṣiṣẹ́ lọ, mo lè wà ní site máa ṣiṣẹ́, mo lè wà ní class.
Wọ́n kàn gbọ́ wá ní.
Àti wálẹ̀ wá bẹ́ẹ̀ mi, màá sáré lọ, màá yá record ẹ̀, màá record ẹ̀, màá record ẹ̀, màá record ẹ̀, màá record ẹ̀. So tí bá ṣẹ̀ wá délé, màá ṣẹ̀ wá pé màá ṣẹ̀ wá màá wá
Ẹ ṣe wàá tún ṣe dáadáa. Welcome, Mama. Thank you for joining us.
Tune yẹn tó wá yẹn, màá ṣẹ̀ wá elaborate ẹ̀, màá ṣẹ̀ wá wá ọ̀rọ̀ sí gbogbo ẹ̀ á lọ. So adẹ̀ ń ṣe díẹ̀ díẹ̀, bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 bẹ́ẹ̀ ń dẹ̀ ń jọra wọn.
Olúwa ṣeun. Ṣé iná máa ń play instrument ni àbí ẹ kì í play instrument rárá?
Ẹ mo mọ sákàrà ń lù, mo ń lu sákàrà, ṣé mo gbà gún.
Ah, bẹ́ẹ̀ ni, mo mọ sákàrà.
Mo ń gbá sákàrà gan, mo ń gbá sákàrà gan. Mo máa ń gbá sákàrà.
So ṣe ẹ ti lù sínú record yín rí fúnra yín àbí ẹ lọ gbà yẹn tó ti ṣe?
Ṣé rí, mi ò lè ṣe yẹn. Gbogbo amateur ní sákàrà tí mo ń gbá yẹn àti gángan tí mo ń lu, amateur. Ṣe gbogbo record wa tẹ́ ń gbọ́ yẹn, top notch, the peak, àwọn the best professional in town, àwọn ló ń lu iṣẹ́ wa. Irú àwọn òkè, irú tẹ́ bá gbọ́ irú Jesus Dimension yẹn sìn, ẹ máa gbọ́ wọ́ọ̀lù yẹn, àwọn bàbá Adérójú tó ń lu bàrí gangan gangan gangan, àwọn ló lu iṣẹ́ studio yẹn. Ẹ máa gbọ́ àwọn ọwọ́ àwọn Akeem Eléégún tó ń lu sakara, top notch sakara drummer ni wọ́n. So gbogbo wọn bẹ́ẹ̀, I hesitate, we don't talk with politics.
Táwọn èèyàn bá tún gbọ́ yẹn ṣe pé táwọn èèyàn bá tún gbọ́ yẹn pé àwọn tó lùlù fẹ́ gún náà tún lùlù fún yín, wọ́n tún lè ní pé wọ́n tún lè ní pé iṣẹ́ ìjọba kọ́ ọ̀run kọ́lẹ̀ tún ṣe.
Ah, mọ́mì. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ rí, ṣe rí gbogbo ìlú tá à ń gbọ́ látayébáyé, àwọn tó jẹ́ ìjìnlẹ̀, àwọn òkè bàtà tó ń lù, bàtà tí wọ́n ń lù yẹn, koropara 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 yẹn, ibo láti jogún ẹ̀? Àwọn ọmọ lẹ́rù pé ó ń lù ú gangan.
Ah, kò ṣe Christianity ló ní o.
Christianity ló ń lù.
Tàbá ń dín
But ẹ wá mọ ibi tí a ti ní agbára. Anything tó bá wà ní ayé, Jésù ló dá gbogbo nǹkan, ṣẹ́ mọ̀?
Bẹ́ẹ̀ni.
Ó lè sanctify ẹ̀ kó gbé wá sí Jésù, ó lè sanctify ẹ̀ kó gbé wá ní church, bóyá ó di nǹkan tó fi yin Jésù. Ìlú tó dùn tẹ̀yìn, báwọn náà ṣe jẹ́ pé èṣù náà máa fi yìn? Ṣé èṣù lórí méjì ni?
Àbí o.
Ẹ lé hand lórí bàtà yẹn, wọ́n á gbé wá sí church, ẹgbẹ́ sí fi yin Jésù. Ẹ lé hand lórí talking drum, wọ́n á gbé wá sí church, ẹgbẹ́ sí lu Jésù. Ẹ lé hand lórí dùndú, wọ́n á gbé wá sí church, wọ́n bẹ̀ sí fi yin Jésù lórí. Olúwa ló nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sí.
Ayé àtàwọn tó tẹ̀lé sínú rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. So what do you do in your spare time, sir?
Ah.
Tí ẹ pé ẹ ṣiṣẹ́, ẹ bá wà lé, tó yẹ pé ẹ kàn pé, "Ah, mo ní time off lẹ́nìí. I'm not doing my project management training. I'm not singing. I'm not doing anything on stage today. I'm home." So what do you do in your spare time?
Ṣe rí question tẹ béèrè yẹn, ó mo máa ń fọwọ́ pa ìwé gidi. Tẹ bá inú mọ́tò mi, ìgbà míì àwọn ọmọ yẹn á máa wọ pé wọ́n ní ṣé professor mo fẹ́ yà ni pé ẹ báwo inú mọ́tò mi.
Ẹ láì bá kàwé.
Bẹ́ẹ̀ báwo inú mọ́tò mi, ó fẹ́ ìwé mẹ́fà méje máa wà ń bẹ̀ yẹn. So anytime.
No wonder you are knowledgeable because of what you are doing as well.
So anytime tí n bá rí pé mo wà free báyìí, màá ṣáà mú kankan, màá máa fi pa wọ́dà. Ó hard kẹ́tù kí n tó ní vacant mind. So tí n bá kọrin, màá máa kọ̀wé tàbí kí n máa kọ̀wé tàbí kí n máa prepare fún mini administration ní church, àwọn wàásù. So mi kàn wà áìdù lásán.
Your hands are, yeah. Your hand is very tight, sir.
Bẹ́ẹ̀.
Ẹ kú iṣẹ́ Olúwa. Ó ga o.
Lágbára.
Ṣé by Jesus ti wá ní ìyàwó àtàwọn ọmọ, sà?
Ah, by Jesus níyàwó o. By Jesus níyàwó o.
Àwọn ọmọ Àwọn ọmọ ńkọ́, sà?
By Bẹ́ẹ̀ni, by Jesus níyàwó, ó ti láwọn ọmọ o. Débọ́lá lórúkọ ìyàwó mi o. Débọ́lá lórúkọ wife mi. Ìyàwó mi bí màmá mi o, my dear. Báyìí Jésù ló ń kọrin ìyàwó. Mo fẹ́ràn ìyàwó mi, cool-headed person. Náà sì fọkàn pariwo kàn jẹ́ pé tí ò like ariwo ni. Ìyàwó mi jẹ́ tí ò like ariwo, kò like media, kò like gbẹgbẹgbẹ, kóra silence abẹ́bẹ́.
Máa wà bẹ́ẹ̀. Máa wà bẹ́ẹ̀. Ṣé àwọn ọmọ yín kankan náà, ṣáwọn náà mú iṣẹ́ tẹ́ mú yìí?
Ẹ̀ wọ́n máa mọ̀ ọ́ last.
Pé bóyá ìkankan tó náà ní
Wọ́n sì kéré náà ni, wọ́n sì máa mọ̀ ọ́ last last náà ni.
Wọ́n máa gbọ́, wọ́n máa kọ́ nínú orin náà ní, so ẹni àbí sínú orin á.
Inú kọ́ ṣe project management, àbí kọ́ ṣe pastor, àbí kọ́ kọrin, àwọn àṣẹ kan ní mẹ́tẹ̀ẹ̀ta.
Ya guru, wọ́n gbọ́dọ̀ ya guru torí wọn ní bàbá tó yọ̀dẹ̀, bàbá wọn ò slow.
That's interesting. Yàtọ̀ sí iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tó wá sọ fún yà, ṣe wọ́n tún níṣẹ́ mi tẹ̀ tún ṣe lẹ́yìn yẹn, aside all these three jobs that we're talking about?
Mo ń manage ẹ. Ó ní school kan tí èmi pẹ̀lú uncle mi tó wà ní UK, àwọn ní chairman school yẹn. So I'm the one coordinating the school right from the cradle. So we are developing, a fẹ́ develop àwọn ọmọ kéékèèké kán gbóná láti lẹ̀, a fẹ́ mentor wọn right from the childhood. So that's the major reason why gan tèmi fi take leadership role ní school yẹn.
So From what age to what age is that?
Huh?
From what age to what age are we talking about, sir?
From what From year, a ní àwọn ọmọ láti age 1 now títí máa dé primary six. So
Ṣé nílùú Èkó ń bẹ̀ náà?
Bẹ́ẹ̀ ni, ó wà, school wa wà ní Ayọ̀bọ̀, Gowon Nursery and Primary School lórúkọ school yẹn. So à ń tutor wọn, mo ṣe especially gbogbo àwọn ọmọ yẹn, mo fẹ́ bẹ̀ sí kọ́ wọn ní project management láti ilẹ̀ wá. Mo fẹ́ kán ya consultant, kán ya guru láti ilẹ̀.
Wọ́n máa yàtọ̀ pátápátá nínú àwọn ọmọ abúlé another skill.
Wọ́n yàtọ̀, Mo ń fi wọ́n ṣe experiment ni, experimental school gidi ni. So àwọn ọmọ yẹn, àwọn nǹkan tí mo ń kọ́ classes, mo fẹ́ bẹ̀ sí kọ́, mo ti ń kọ́ wọn, so wọ́n dẹ̀ mọ̀. So mo á ní kò tẹ̀ sí big deal bẹ́ẹ̀ yẹn, wọ́n mọ̀. So tó bá dẹ̀ gbọ́n sí bẹ́ẹ̀, wọ́n ṣe máa di guru. Mo now computer class, computer laboratory wa ń sìn bàtà set ẹ̀ up. Àwọn ọmọ yẹn, mo fẹ́ kọ́ bẹ̀rẹ̀ sí wọ́n á bẹ̀rẹ̀ sí, ìwọ ní PowerPoint o, ìwọ ní Excel o, ìwọ ní Word o.
Wọ́n á lè mọ̀ yẹn mọ̀ máa lò because ní Nàìjíríà very laid back on technology bẹ́ẹ̀ ni.
Wọ́n á ti bẹ̀rẹ̀ sí lò ẹ̀yẹn, wọ́n ti presentation. So Bẹ́ẹ̀ni, so wọ́n á máa ń fi yẹn ṣe part time, ó ní preparation, ó ní àwọn tó wà I coordinate them.
Welcome on board, Thank you for joining us. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa mà.
Ẹ ṣe wọn.
Wow. So do you have a mentor in this field as or a songwriter as well?
Ah, mummy, ìyá tí ìbá ní tàn yín jẹ. Ṣé rí Bàrí? Iṣẹ́ tí Bàrí ṣe ń lẹ̀. Anybody tó bá tẹ̀lé Bàrí, títí Jésù máa fi dé, kò lè lack materials láyé.
Kò lè tán.
Kò lè tán. Agbọ́n má gbẹ lọ̀rọ̀ orin yẹn.
Àtẹ̀tí ṣe interview látàárọ̀, ẹ tẹ yàtọ̀ sáwọn orin ẹ̀kọ́ tẹ̀kọ́ já sí ó tẹ irú olóore mi yẹn ṣe tẹ̀kọ́ fún wa délẹ̀ ká gbọ́.
Àjùmọ̀bí ó kan tànú nù o, ẹni Ọlọ́run bá rán sí ni ní ìṣe ní lóore. Báwo bá rẹ̀ ní bàálà, ọ̀là kì í yá bọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ rántí pé o, Ọlọ́run ló lágbára àti ìlà. Bàbá gọ́dù ló lágbára àti ìlà. Má jẹ́ ń ṣẹ́rú ẹgbẹ́ o, má jẹ́ ń ṣẹ́rú ọgbà o. Ènìyàn ni mí, ṣùgbọ́n bàbá lè lò ọ́ o. Adé Ìdòwú, bàbá lè lò ọ́ o, bó ṣe ń lò ọ́ o. Bàbá lè lò mí o, kì í ṣe ẹ́ lóore. Ah, ènìyàn ni mí, ṣùgbọ́n bàbá lè lò mí o, kẹ́ ẹ ṣe mí lóore. Kìràkìtà yìí tẹ́ ń wí o dọ́là o, iṣẹ́ bí erin ò dá nǹkan kan. Kìràkìtà yìí tẹ́ ń wí o dọ́là àbá, iṣẹ́ bí erin kò dá nǹkan kan. Olúwa ló lágbára àti ìlà, bàbá gọ́ọ̀dù ló fún ni lọ́ra àti ìlà. Jọ̀wọ́ tètè fún mi lọ́nà mi tán. Má jẹ́ ń ṣẹ́rù ọ̀pẹ o, má jẹ́ ń ṣẹ́rù ọgbà. Ah, ènìyàn ní mí, ṣùgbọ́n bàbá lè lò ó, kò ṣe mí lò áín áín. Ènìyàn ní mí, ṣùgbọ́n bàbá lè lò ó, kì í ṣe mí lóore. Mú mi pàdé
Ai ai.
Mú mi pàdé olóore, mú mi pàdé olóore, mú mi pàdé olóore. Torí náà, olóore mi o, aláàánú mi o, bàbá jẹ́ kan wà mí. Olóore mi, aláàánú mi, bàbá jẹ́ kan wà mí.
Ọjọ́ tó wà mí rí.
Káwọn wọlé bá wà kán wá mi o, Olúwa jẹ́ kan wà mí o, bàbá jẹ́ kan wà mí. Olóore mi o, aláàánú mi, bàbá jẹ́ kan wà mí. Bí mo lọ wájú pẹ̀ kí mo róore, bí mo wẹ̀yìn wò pẹ̀ kí mo róore, nínú ilé mi pẹ̀ kí mo róore, níbi iṣẹ́ mi pẹ̀ kí mo róore, nínú ìrìnàjò pẹ̀ kí mo róore. Wá ṣàánú mi, tètè wá ṣàánú mi. Ah, bàbá, ẹ̀gbọ́n mi ò yẹ wọ́n. Jésù Kristi o, Jésù lókè o, Jèhófà nìsí o, onídùúró mi, tètè wá ṣàánú mi.
Ṣàánú àwa.
Ó ga. Mo lérò pé ẹ gbádùn voice yẹn. Barry Jesus is our guest today. Wow. Interesting. Honestly, it's very, very unique. I've never heard anything like this before.
Ah, thank you.
It's very touching and very motivating. Interesting, sir. So, irú àwọn orin wo lẹ́yìn náà máa ń gbọ́ yàtọ̀ sí Barrister? Ṣe tún lórí míì tẹ́ máa ń gbọ́ àbí ẹnìkan náà ni?
Ẹ ẹ ẹ tó bá wo ní gbígbọ́ orin, tó bá fi sí percentage, màá gbọ́ Barrister 80%.
Barrister take 80%.
80%.
Kí lẹ́kọ̀ọ́?
Barry
Ẹ wọ̀ mo gbà bẹ́ẹ̀ yẹn, mo ní náà sọ mo ní.
80, Barry máa gba 80%. So ó ní àwọn olórin kan tí ó máa ń fún mi, tó máa ń thrill mi, like mo fẹ́ rántí olórin yìí o, Michael Bolton, Elton John.
Elton John.
Àti olórin kan báyìí, mo fẹ́ rántí o, ah, tó kọ olórin tó kọ "If tomorrow is judgment day, dun, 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 and I feel I wanna go, do, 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 my love is your love, love, my love is your love.
Obìnrin àbọ́kùnrin?
So àwọn yẹn Mo kàn máa ń gbọ́ lẹ́gbàá mi, àmọ́ ó ní àwọn nǹkan tó bá ń ṣe lọ́pọlọ, á kàn setting gbogbo nǹkan, á fly á tó.
Thank you very much.
So but tó bá di pé orin Christianity, pé a fẹ́ wá sínú ìgbàgbọ́, a fẹ́ gbọ́ orin, ah, Ọlọ́run máa mú wa. Torí máa ń pe àǹtí Tọ́pẹ́ Àlàbí ńgbà yẹn, máa ń pè wọ́n tó ń bá kọrin ńgbà yẹn, mo máa ń gbádùn orin wọn. Àǹtí Tọ́pẹ́ Àlàbí, mo máa ń gbọ́ wọn gan gan. Àwọn orin yẹn tó Ah, no, mo máa ń gbọ́.
Inspirational song ni náà.
Mo tún máa ń gbọ́, mo máa ń gbọ́ Òbí ńgbà míì, but kò ń ṣe kò common. Mo máa ń gbọ́ Òbí. Àti orin ìbílẹ̀ ìlú wa, àwọn bíi Ológun Sanni.
Elémùrè.
Àwọn Elémùrè.
Elémùrè.
Ọlọ́pọ̀ yíyan mi lárí o, tètè dé o, ìjà mi ti fẹ́ rúrú. Ọgbà olóríire àdáyé rẹ̀ o, àkùkọ àkùkọ ọmọ inú ilé ìgbẹ́ wọn ọgbà ìjogún ní ọmọ òjé yìí agbọ́dọ̀ wọ̀wọ́ ọmọdé tó máa ń gbórin yẹn. Mo dẹ̀ máa ń kọ́ ọmọ láìpẹ́ gan dáadáa. Ó dẹ̀ máa ń thrill mi tí máa ń gbọ́ àwọn orin ìbílẹ̀ yẹn. So
Èmi náà máa ń gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ah,
Àní onílé lọ àkàlẹ́kọ̀ọ́ onílé lọ ee.
Onílé àlọ́ àkàlejò rẹ̀ ni àwọn sẹ́ra mọ́, àwọn sẹ́ra mọ́. Ó lágbára wọn.
Ó ga o. So
A gbọ́dọ̀
ta ló olórin tí ẹ̀yin náà wá ń wò lókè tó yẹ pé ẹ̀ ń wò pé à níjọ́ kan mi náà ṣáà dé ibi tẹ́ni yìí wà, tẹ́ wò bí àwòkọ́ṣe àbí role model ni mo lè pè yàtọ̀ sí bàbá Barrister?
Ah, ok, yàtọ̀ sí Barrister, ṣé rí gbogbo àwọn
Láwọn tó wà lọ́wọ́lọ́wọ́.
Ṣé rí gbogbo àwọn tí ó jẹ́ olórin ẹ̀mí tó ń kọrin, tó bá ṣáà kọrin tó mú
ọgbọ́n wa.
Ọgbọ́n wá, mo máa like the way mo máa fi ń like yàn, àwọn èèyàn mọ̀, mo máa ń like yàn passionately ni. Mo máa ń like yàn passionately, mi hate àwọn èèyàn. So irú gbogbo àwọn bàbá tẹ̀lé mi ń sìn, èèyàn mi ní gbogbo wọn. Tọ́pẹ́ Àlàbí, èèyàn mi ní. Màmá Bọ́lá rẹ, mo ṣe like wọn yẹn. Gbogbo àwọn bàbá Ayẹwà olórin, àwọn Ṣídé gbogbo, This Kind God, èèyàn mi, Àtàbàtúbú, èèyàn mi. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n gbogbo bẹ́ẹ̀ tó ń kọ orin tó bá dà ní mi sí wa. Mo fẹ́ ga tó mi tí tó yín o, torí mo ń bọ̀ ara mi, torí èmi náà fẹ́ ga.
Ìwà la máa ga lágbára Ọlọ́run, àtàwọn tó ń wò wá láti ilé.
Èmi náà fẹ́ ga, èmi náà Èmi náà fẹ́.
Ìwà náà la máa ga. Náà lágbára Ọlọ́run. Àdébẹ̀ lágbára Ọlọ́run.
Àmín lórúkọ Jésù.
So irú ìmọ̀ràn wo lẹ wá lè fún àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ upcoming artists or musicians tó jẹ́ pé wọ́n ń bọ̀ tí wọ́n dẹ̀ mọ irú nǹkan tó fẹ́ lọ kó sínú ẹ̀? Because everybody will look at music or entertainment field as bed of roses. Honestly, when you get there, then that's when you realize that it's a dirty game because it's very challenging.
Ṣé rí Mo like question tẹ bèrè lọ́wọ́ ẹ̀. Ṣé rí
No.
orí ọ̀fẹ́ tí ló àwa ìrí nígbà mà ó lè má kọ́ mọ́ Kẹ́rí adéńdọ́sì báyìí, Ọlọ́run dẹ̀ create ní ìṣ fún wa. Ta ló ń kọrin bí mo ṣe ń kọrin? Mi tí padà padà, mi ò tí ì rí ẹni yẹn tó ń kọ bàrí. Ṣẹ́wọ̀n náà.
Bẹ́ẹ̀ni. Very unique. That's what I said.
Ok, fame bàrí ìyẹn kọ́ wà ńlẹ̀ tó yẹ pé platform bàrí ó wà ńlẹ̀ fún mi. Torí ordinary ká ní kọ́ ordinary orin mò ń kọ́ ni wọn ti lè mọ̀ mi tó lè kó wá jẹ́ pé "Thank you for saving me, thank you." Àwọn tó mọ orin yẹn ń kọ, wọ́n pọ̀, wọ́n tó mílíọ̀nù tó ń kọ dẹ́ndẹ́ ohùn. Ṣé irú àwọn Yínká Aláṣeyọrí yẹn ni mo fẹ́ bá compete nínú àwọn ohun àwọn sẹ́lẹ̀ńkọ́jọ yẹn, tàbí irú àwọn àti Tọ́pẹ́ Àlàbí mo fẹ́ bá compete, tàbí irú àwọn màmá ọmọ màmá Bọ́lá rẹ tó ń kọ ẹrù jẹjẹ, ẹrù jẹjẹ ayé òun jẹ, gbogbo àwọn orin yẹn tó fine, tó hùn wọn fẹ́ fine pa yẹn, ṣérù wọn la fẹ́ bá compete pẹ̀lú ohun wa tó kẹ̀kẹ́ yìí? Ṣùgbọ́n Ọlọ́run ti yà wá láì, ó ti ra fàyè bàrílẹ̀ fún wa. Tẹ́nìkan ẹni bá fẹ́ forí bá mi forí ní ẹni bá fẹ́ bá mi forí sọrí ní ọ̀rọ̀ bàrí báyìí, ó lè fọ́ lórí torí ohun yẹn, ohun yẹn yàtọ̀.
Ẹ̀fọ́ nìkan ni. Ó wà bẹ́ẹ̀.
So ọ̀tọ̀ nìyẹn. So kákẹ́ ohun yẹn kákẹ́. So ìwọ tó bá ń bọ̀ ní industry, tó bá ní ẹni innovation tó lọ́n fún ẹ, ẹ má fi ṣòfò.
Unique. Don't change it because of the world.
Yá lo innovation yẹn, má ṣe kan tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ kí wọ́n pẹ́ hàn ṣe àwọn èèyàn tó ń kọ́ nìyẹn wọ́n tó yàn.
Comedy, comedy, comedy ló yẹ kẹ́ máa lọ ṣe.
Tẹ́ bá wọ́n
Comedy gbáà ló yẹ kẹ́ máa lọ ṣe.
Wọ́n á sọnù sínú gbogbo àwọn kìnìyẹn. Ẹ mọ̀ iye àwọn tó ń kọ́ ni wọ́n yẹn ni tó ń sin òun tó ń ṣe bí tẹlifíṣàn, wọ́n pọ̀.
John, Thank you for joining us, Baba.
So but ó ìyàtọ̀ tọ́lọ́run bá fún yẹn, niche yẹn, difference tọ́lọ́run fún yẹn, innovation tọ́lọ́run fún yẹn, wò bó ṣe wò bó local tó yẹn, ẹ jù ú sí bẹ́ẹ̀ yẹn, ẹ jù ú. Localness yẹn gan làwọn èèyàn máa fi like uniqueness yẹn, originality. Ah, bàrí originality àsọ̀rọ̀ o, creativity àpèdè o. Bàrí Jesus ẹ̀ ń gbọ́ yẹn, creative, bàrí Jesus ẹ̀ ń gbọ́ yẹn, creativity yà, creativity yẹn jẹ́ ó sọ̀rọ̀, originality yẹn jẹ́ ó sọ̀rọ̀. So tí wọ́n bá fẹ́ máa ṣe, mo fẹ́ kọrin bí.
Because even though you get criticized in the beginning, from the beginning, but at the end of the day, people would still embrace it when they hear it all the time, and they don't, and you don't stop what you are doing. The consistency is there, and you have the self love for yourself, and you have self love. You have the what do I say? How do I put it?
Focus.
When Yeah, when you have the focus, yeah, that's the word I was looking for.
You have
So tó bá ní focus fún nǹkan tó ń ṣe, tí consistency yẹn dẹ̀ wà ńbẹ̀, tó yẹ pé you didn't stop doing what you are doing, then people will start embracing it and say, "Ah, kò síbi tá à ń lọ pẹ̀lú kiri aláti embrace another the choice." Yeah.
Ó ní
But when you deviate from one thing to the other, or you listen to the world pé come and direct ẹ, come and push ẹ all about, ah, pé irú orin wo ni ẹ, àwọn èèyàn lè gbọ́ kìíní kan, then they will just kill your dream and that's it. That will be the end of it.
Ó ní principle kan tí mò ń lò, mà ẹ jẹ́ sọ principle yẹn káwọn èèyàn lè get ẹ̀ náà, kán lè learn from it. So I use the analogy when I'm doing training. Àwọn ọ̀pọ̀lọ́, toad, wọ́n fẹ́ lọ fún race, wọ́n lọ fún country race. Ṣé àwọn bí ọ̀pọ̀lọ́ ṣe lè sá tó?
Men.
Àwọn ọ̀pọ̀lọ́ wá kóra wọn jọ, wọ́n fẹ́ lọ run race, marathon race. So wọ́n ṣe ń lọ tó ń bẹ́ kùjọ kùjọ. Àwọn fast moving animal, wọ́n tún máa pàdé wọn bí ajá. Ajá wọn sọ pé, "Ah, ẹ̀yin ọ̀pọ̀lọ́ wọn lẹ́yìn náà fẹ́ ṣe country race, you can't make it." So tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ á tún back out, wọ́n tún padà sílé. Wọn ní, "Dog said, well, we cannot make it." They go back home. So as they are going, another animal like cheetah tó tún lè sá, and "You guys, you are doing country race, it is not meant for people like you, animal like you." Wọ́n máa drop. So gbogbo àwọn animal yẹn, wọ́n ṣáà ń sọ̀rọ̀, wọ́n discourage àwọn ọ̀pọ̀lọ́ yẹn. Gbogbo àwọn ọ̀pọ̀lọ́ yẹn wá drop out. Ó wá kù ẹnìkan, ó wá kù ọ̀pọ̀lọ́ kan. Ọ̀pọ̀lọ́ yẹn ṣáà ń lọ. So other animal á tún pàdé ọ̀pọ̀lọ́ yẹn, wọ́n á tún sọ̀rọ̀, ó tún lọ, wọ́n tún discourage ẹ̀, ó ń lọ. So at the end of the day, ọ̀pọ̀lọ́ yẹn wá dé final destination, ó run race yẹn. So àwọn èèyàn wá, ó wá command attention àwọn èèyàn àti gbogbo everybody. Wọ́n wá sọ pé, "Ah, this is great." Wọ́n wá fẹ́ mọ the reason tí ọ̀pọ̀lọ́ yẹn fi run race yẹn tó wà successful. By the time tó máa gbé ọ̀pọ̀lọ́, tó máa gbé lọ sí laboratory hospital, tó ń lọ exam yẹn, wọ́n discover pé the ọ̀pọ̀lọ́ is deaf and dumb.
Oh.
The ọ̀pọ̀lọ́ is deaf and dumb. He couldn't hear all the what the discourager were saying. He could not hear what the discourager were saying.
Even if he hear, he did not even respond to them. He was just focused and running the race.
Understand, yes.
And when the all the Opolos heard that he made it, Yes, so they were not say, "Ah, if not because of what dog said, oh, I will have made it.
You need to block your ear.
If not because of what cheetah said, oh, I will have made it. If not what because rabbit said, oh, I will have made it." It now became, "I will have, I will have, I will have." So close your ear. The people that say you are carrying Omota, The people that say you are carrying Omota around.
You hear things.
So by the time you are returning from abroad trip, that the one that will come and welcome you in the airport.
Oh God. Ẹ lórí tí mo ń play lẹ́ẹ̀kan yẹn, ẹ bá kọ díẹ̀ lára ẹ̀. Ètò sọ pé tàdítà kún mi yẹn, mo like ibẹ̀ yẹn gbà.
Ok, ẹ live play láti live play yẹn láti sọ, ok, yẹn sọ pé ó ti tó jẹ́ Olúwa.
Mo like
Ó ti tó jẹ́ ó Jésù. Ó ti tó jẹ́ Olúwa. Ó ti tó jẹ́ ó Jésù. Òò pàṣọ tẹ́rẹ́rẹ́ táyé fi jẹ wá níyà. Bàbá mímọ́ lóní kó bá mi dáná sun wọ́n. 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 Bá mi dáná sun. Ó ti tó jẹ́ Olúwa. Ó mà ti tó jẹ́ ó Jésù. Òò pàṣọ tẹ́rẹ́rẹ́ táyé lè fi jẹ mí níyà. Bàbá mímọ́ lóní kó bá mi dáná sun wọ́n. Tálítà kúmi gbéra nílẹ̀ kò dìde. Tálítà kúmi gbéra nílẹ̀ kò dìde. Òkú tó ti kú ó gbéra nílẹ̀ kò dìde. Tálítà kúmi gbéra nílẹ̀.
Ẹ̀rọ yẹn ti bà yí Ọlọ́run báyìí. Wow.
Aláìsàn gbéra nílẹ̀ kò dìde. Tálítà kúmi gbéra nílẹ̀ ta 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 títà mi gbéra nílẹ̀ kò dìde. Tálítà kúmi gbéra nílẹ̀.
Ó ga ìdíje pọ̀. Ó ga jù. I love that composition. When I heard it from that video, I was like, "Ah, I like this bit." Mi ò tí gbọ́ tán náà bọ̀. Àwọn tí mo gbọ́ dé ẹ̀, mo like composition bẹ́ẹ̀ ṣe mẹ́.
Ẹ ṣe.
And àwọn full band yẹn, wọ́n really wọ́n follow progression yẹn through. So pé everything was like, yeah, ó hit dáadáa. Ẹ kú iṣẹ́ Olúwa sà. Ó ga.
Ẹ ṣe wa.
Ha. Ó ga. Ní tẹ̀ I don't even know what to say anymore. Comedy, ó yẹ kẹ́ mú comedy mọ́ nǹkan tẹ̀ ń ṣe as well because you're so funny. You're so funny. Honestly, I can't stop laughing since we started. Nígbà tẹ̀ ní wọ́n kọ ẹ́ ọmọ ta kiri pé ọmọ ta ní gbogbo ẹ̀. It's so funny. Ẹni pé táwọn bá ṣe ọmọ ta kí ló táwọn kó nílùú kiri. Yeah. I don't think we need to stop the hypocrisy attitude and we need to be honest with ourselves and be real.
I don't do it.
Can you pretend, Benny? Honestly, it's really nice. Here with me is Barry Jesus, Mr. Samuel, all the way from Lagos. Ẹ ṣé gan tí a pè tí ẹ dá wa lóhùn sà. We appreciate you. Olóore Mi is the latest album. If you check my Instagram, I uploaded last, I think on Wednesday or so. Please go there and check. And you can download yours as well from Audiomack and Boomplay and the rest of it. It's not on YouTube yet, but very soon it will be there. So for your enjoyment. So please patronize our uncle here, our brother, our father. And that's all we can do to help one another. Please do so. And share this program as well. Please like and share to other pages as well so that people can hear new things and they can embrace it as well. Because tí a bá share, a ràn wọ́n lọ́wọ́, a dẹ̀ ran ògo yẹn lọ́wọ́. So by so doing, we are helping other people to grow as well. Torí ẹlòmíì ó lè má ti gbọ́rú style yìí báyìí rí, but tó bá tún share, àwọn pé, "I like that man. I think I'm going to call him for my event, or I'm going to call him for my wedding or my church." And by so doing, you are publicizing him as well. You are advertising him in your own way. And that's what we can do. And if you have money, you can sponsor him as well to do his video or whatever, however, the way you can help. Please do so. Thank you so much for everybody for joining us today. We appreciate you for your time, for your love, for your compliments, for your comments, for every opportunity that you are giving to us by God as well.
Thank you.
We appreciate God for giving us life, breath of life to be alive, because we are If you don't have life, then we are not going to be here to be able to hear one another through. So thank you so much and do enjoy your weekend. And before ká tó lọ sà, ẹ yẹ bá dárúkọ social media handles yìí fún àwọn tó ń wò wá so that wọ́n lè follow yín lórí Instagram, Facebook and any other page, bóyá lórí YouTube yìí as well.
Okay. Ní Facebook, @BarryBarryJesus, @BarryBarryJesus. Now on Instagram, on Instagram @BarryJesus123, @BarryJesus123. So on Twitter, @BarryJesus, @BarryJesus. So these are the platforms that we operate in presently.
On Instagram is Barry Jesus, @BarryJesus123.
Yes, sir, @BarryJesus123.
Then lórí Twitter kílẹ̀ pé lẹ́kọ̀ọ́.
@BarryJesus.
Okay. But I'm just Typing it.
Facebook. Facebook.
So Facebook is
Barry, @BarryBarryJesus. Barry Barry Jesus.
So mo ti type it síbẹ̀. People can watch it later and they can follow you through.
And tó bá dẹ̀ ní the number wa ńkọ́?
So ká tó lọ, tẹ́ bá jẹ́ pé ẹ fẹ́ fi nọ́mbà yín sílẹ̀ náà as well. I can type it on the screen as well.
Okay, 0 090
Zero
90
Yes, sir.
788
788
43
43
770
770.
Or 080
Okay.
67
080. Sir?
67
667
51
51
47
47
09.
09.
Yes, ma'am.
Okay. So it's on the screen, everybody. If you need him for a show in Nigeria or in abroad, he can travel as well. So please do call him. He will be at your service anytime, any day. And if you need him for administration, the man you are looking at now is three in one. He's doing project management and he does the training for schools and for adults as well. He's a minister of God, evangelist, and he's a singer as well. So please do follow him on his social media platforms. And if you do need him, the number is on the screen right now. You can contact him as well. So thank you so much, everybody, for following Hope Channel Entertainment on Instagram, Facebook, and YouTube. We appreciate you all for your support every week. Honestly, we cannot thank you enough. God bless you all. God bless your ministry as well.
Thank you.
I pray that everyone, God will elevate us in all ramification by God's grace.
Amen.
Àwa náà àní ṣe tí o, gbogbo nǹkan tá a fẹ́ lọ́lọ́run máa ṣe fún alágbára Ọlọ́run. But please do share this program to everybody so that I can reach so many people, because by so doing, you are helping. By Jesus, you are helping Adedowu, you are helping a lot of people to grow in the community, and that's all we can do to help one another. Even if you don't have money, everything is not money at times, because when information reaches to a lot of people in the world, in one part of the world, and you get your destiny helper through that way. Pé ah, mo dẹ̀ máa rẹ́ ni lọ́wọ́, but rántí pé ìgbà tó tẹ bọ́tì yẹn tó share lẹ́ni yẹn rí pé ah, jẹ́ kí n rẹ́ ni lọ́wọ́, and that person will complete that task. So that is why we said is everything is not money in life. So tẹ́ bá lè ràn wọ́n lọ́wọ́ through sharing, or if you have any donations, you can do that and sow into his ministry as well. There's nothing wrong in that. It's not begging, it's not a beggar, he's got his job, a professional job at that. But Whatever, no amount is too small. Even if it's £10, it's 10 naira, it's 20 naira, it goes a long way. It adds up. Thank you, everybody. Ẹ bá wa appreciate àwọn tó ń wà látàárọ̀, kẹ́ bá wa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aráalé, especially àwọn tó ń lo data wọn láti Nàìjíríà.
Thank you, all viewers.
Because it's not easy.
God Almighty will bless you. Ojú tẹ́ fi ń wò wá ní fọ́ o.
Amen.
Etí tẹ́ fi ń gbọ́ wá ní di o.
Àmín.
Gbogbo wa la máa dé ìjọba ọ̀run lórúkọ Jésù o. A ní sí lẹ́sẹ̀ o. A ní sí jẹ o.
Àmín.
A ní sí sọ o.
Àmín.
A ní sí ṣe.
Àmín.
Gbogbo wa la máa dé ìjọba ọ̀run.
Àmín.
Bọ́tà fẹ́ bọ́tà kọ̀, a máa dé ìjọba ọ̀run. Gbogbo wa la ó máa Tìpá tí kùkù, a máa ṣe rere.
Àmín o.
Tìpá tí kùkù, a máa ṣe rere. Bọ́tà fẹ́ bọ́tà kọ̀, a máa ṣe rere.
Àmín.
Tìpá tí kùkù, a máa ṣe rere.
Àmín.
Thank you. God bless you. Ẹ ṣé mà.
Amen.
Right, ma.
Thank you, everybody. We appreciate you. That will be the end of the show tonight. Thank you. And please join us next week as well as we bring another person
Thank you.
to the show. And please do share this program as well and all our shows, the previous ones. Please do share it as well. By so doing, you are helping another soul. Thank you, everybody. God bless you all. That will be the end of it today.
Thank
Before we go, it's dance, dance, dance for 5 minutes with Barry Jesus' song. You can hear it from YouTube. So let's dance a bit. Ó ti tó gẹ́ o Jésù. All the suffering and smiling, ó ti tó gẹ́.
Bẹ́ẹ̀ni.
Jẹ́mi níyà, bàbá mímọ́ òní ní ìyá sùn mọ́. Tó gẹ́ o Jésù. Pàtẹ́tẹ́ ayé fi jẹ́ wá níyà, bàbá mímọ́ òní ní ìdáná sùn mọ́. Dáná sùn, bàbá dáná sùn mọ́. Bàbá dáná sùn mọ́. Ó ti tó gẹ́ o Jésù. Tó gẹ́ Olúwa. Tó gẹ́ o Jésù. Ayé fi jẹ́ wá níyà, bàbá mímọ́ òní ní ìdáná sùn mọ́. Hey. How great thou art. Ó ní ògo ṣáma gbogbo lọ. Jésù, Jésù tó ní ògo ṣáma gbogbo lọ. Jésù tó ní ògo ṣáma gbogbo lọ. Jésù tó ní ògo ṣáma gbogbo lọ. Hey, he lost his connection. Ní ògo ṣáma gbogbo lọ. Ẹ ṣé ìyá wa fún àdúrótì yín ní gbogbo ìgbà. God bless you, ma. Thank you, everybody, for joining the show today. That's Barry Jesus singing. You can check him out on YouTube as well. Boomplay, Audiomack. Jésù tó ní ògo ṣáma gbogbo lọ. Ògo lÓlúwa o Jésù. Jésù tó ní ògo ṣáma gbogbo lọ.
Join us tonight. Ojoojúmọ́ ni ó máa dúpẹ́. Ẹ jẹ́ ká yọ̀ Ọlọ́run lógo. Ojoojúmọ́ ni ó máa yọ̀. Ọpẹ́ mi kò ì tó. Ojoojúmọ́ ni ó máa dúpẹ́. Ẹ jẹ́ ká yọ̀ Ọlọ́run lógo. Ojoojúmọ́ ni ó máa yọ̀. Hey. Bí mo ti lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Wá jọ̀ọ́ gbé wa sókè, a lọ sí ibi gíga, àpáta tó ga jù wá lọ. Olúwa jọ̀ọ́ gbé wa sókè. Hey, that instrumental. La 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 la. Ga jù mí lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Hey. You are worthy, for you are holy. Oh Lord, be magnified. Hey. Ó ga, là ó jẹ́ yanu. Hey. Ọ̀nà tó gbáyé wa gbà ó jọ ọ̀tá lójú. Ọ̀nà tó gbáyé wa gbà ó jẹ́ yanu. Hey, you are Yahweh. Hey, you are Yahweh. You are Yahweh. You are Yahweh. Alpha and Omega. You are Yahweh. Alpha and Omega.
Olúwa ẹ tóbi, Ẹ tóbi.
Ẹ tóbi. Ẹ tóbi. Hey. Ẹ tóbi. Ẹ tóbi o. Ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi Olúwa. Olúwa ẹ tóbi. Ẹ tóbi o. I'm trying to add you back, sir, but the network is playing up. Ẹ tóbi. Ẹ tóbi o. Thank you for joining us. We're just doing dancing, dancing, and dancing. Olúwa ẹ o, ẹ tóbi, Olúwa. Hey.
Jésù Kristi láládé ògo.
Jésù Kristi láládé ògo.
Ọ̀nà lára rẹ̀ kò máa ní èrè.
Ó ṣeun.
Dọ̀là rẹ̀. Ẹgbẹ́ mo fẹ́ mọ̀ òun yẹn gan pàápàá.
Ọ̀nà lára rẹ̀ kò máa
Adé focus. Hey. Ó ṣe é.
Lọ́jọ́ yẹn.
Ó yẹ kẹ́ sọ fún mi, mo ti ń mú yín o.
Mo ti rí bẹ́ẹ̀ ní sọ.
Ọlọ́jọ́ òní ìgbà.
Ajá sàlẹ̀.
Hey. Ọlọ́jọ́ òní.
Ó
Ga.
Jèhófà ní ti
Ìgbà tí mo ṣe ọlọ́jọ́ èmi ìbàdí mo ṣe.
Mo lè bá jí kí ọ̀lọ́ sórí òkè àgé ló
Ìbára ẹni tó dé.
Ṣé ìyá wa pápá lọ́lọ́ ni?
Ọlọ́jọ́ èmi ìbàdí mo ṣe.
Ọlọ́jọ́
Mo ṣe.
Olúwa
Mo jáde lọ.
Láti lọ ṣiṣẹ́
Lọ́wọ́ mi. Ìwọ nìkan ló mọ̀.
Àti ní ìṣe.
Bẹ́ẹ̀ni.
Ilé ìka
Ee, ogun.
Ni mo ṣe dúpẹ́ lọ́wọ́ bàbá mi. Bàbá yìí ó bá mi yẹn ṣe. Ṣé wọ́n ti pé Jésù mi nìyí kò ní pẹ́ dé mọ́? Ṣùgbọ́n tó bá dé òde o.
Word of God. That Jesus is coming soon.
Ìwọ yahoo yahoo kí ló máa bá lọ́wọ́ rẹ̀ o? Ìwọ tó gbé ṣòkòtò tó gbé sáká.
Saka, saka.
Ìwọ ọmọbìnrin wa ṣáwó jáyà sílẹ̀ ìwọ pàkẹ́ kí ló máa bá lọ́wọ́ rẹ̀ o?
Okay.
Bó ṣe rí nígbà yé fún wa o, bẹ́ẹ̀ náà ni ló ṣe máa lò ní ìsinsìnyí o. Ayé
Ayé ẹgbẹ́ fún wa.
Ayé fún wa. Ẹranko wọ̀kọ̀, eku bí tí mi wọ̀kọ̀, ọ̀kẹ́rẹ́ mi wọ̀kọ̀, àti lásán kankan mi wọ̀kọ̀, àkúrakùdà mi wọ̀kọ̀, ẹran ògúnfe mi wọ̀kọ̀, ọ̀pọ̀lọ́ lásán mi wọ̀kọ̀, aláǹgbá mi wọ̀kọ̀ o. Ṣùgbọ́n ó mà ṣe o, ó mà ṣe o, ọmọ ènìyàn mọ́ ṣègbè. Bó ṣe ìláyé fún wa o, bẹ́ẹ̀ náà ni ló ṣe máa lò ní ìsinsìnyí.
Ayé ẹgbẹ́ fún àmín.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí i.
Yay. Eh. Gẹ̀gẹ̀ gígẹ̀ díndín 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 gẹ̀gẹ̀ díngẹ̀ díndín díndín díndín. Da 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 da. Hey. Da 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 da. Da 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 da. Ìjó ni yóò Jésù bàbá wa. Hey. Gẹ̀gẹ̀ dígẹ̀ gẹ̀gẹ̀ dígẹ̀ gẹ̀gẹ̀ dígẹ̀. Na da da da. I'm like progression.
Ah.
Slow and steady.
Bẹ́ẹ̀ni.
Da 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 da. Hey. Hey.
Ah.
Wà lẹ́yìn. Ẹ̀ka lẹ́yìn. Bàbá mi. Akọ̀mátìkà lẹ́yìn o.
Ee.
Yay. Gẹ̀gẹ̀. Náà máa jórí jó máa fọ́ sí tẹ̀sán báyìí.
Ee, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Lẹ́sọ̀ lẹ́sọ̀ ni. Ah, ẹgbẹ́ tiẹ̀, ẹgbẹ́ ti gbé yẹn pa.
Ẹ máa sọ fún mi o. Àwọn ọjọ́ yóò ní lásán. Mi ò pa mí lẹ́kún, mo dúpẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Hey. Hey. Bàrí tirẹ̀.
Ìwòsàn bí bàbá mi.
Hey. Eh. Ìgbàlá máa dé tí bàbá ní. Ó ga.
Ah.
Bàrí ìgbàlá máa dé, ìwòsàn ti dé, tí bàbá ní. Ah! Ẹwà ògo rẹ̀ pé ọpẹ́ máa bọ̀. Wọlé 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 nísinsìnyí. Ẹwà ògo rẹ̀ pé ọpẹ́ máa bọ̀.
Oh.
Hey.
Ah.
Jésù mo fi Kọ́lọ̀ yìí o, ẹ má sọ pé ẹ̀kọ́ ẹ wá gbà
Jésù ìgbàgbọ́ Mo fi lọ wọ́n.
lọ yìí. Ọ̀gá. Ìgbàlà lọ yìí o. Ẹ wá gbà Jésù ìgbàlà lọ yìí. Èmi kan ti torí fújì báyìí.
Ẹ̀dígẹ́dì.
Adé Jesus.
Tí bá wá sí UK, ẹ máa back up fún mi, ẹ̀yin lẹ́ máa back up fún mi.
Ọ̀gá. Ẹ wá gba Jésù ìgbàlà lọ yìí o. Ẹ wá gba Jésù ìgbàlà lọ yìí.
Ìbà lọ́wọ́ bàbá mi.
Gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́.
Jésù Olúwa.
Good evening, sis. Long time. Happy weekend. Àmì lẹ́kún, mo dúpẹ́.
Aládé wúrà bàbá.
Hey. Okay. End of the show. But just have it. Please join us next week on Saturday at 6 o'clock as well. That might be on Instagram, but I'll share it to the Facebook as well. It depends on preference. Da, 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 da. Bam, bam. Hey, Jésù múra. Da, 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 da.
Ah.
Èṣù onífẹ̀ẹ́ mímí dájọ́, kò nífẹ̀ẹ́ gbogbo adájọ́.
Gbogbo wa pátá.
Ó ga, ẹ tún rap ni. Èṣù mà nífẹ̀ẹ́ mí mi dájọ́. Da, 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 da. Di, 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 di. Di, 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 di.
Ló bá Jésù
Èṣù mà nífẹ̀ẹ́ mímí dájọ́. Nífẹ̀ẹ́ gbogbo adájọ́.
Àmín.
Hey, on this note, thank you, everybody. On this note, let's call it a day because of people's data. Thank you so much. I hope you've enjoyed that because I have enjoyed myself. I had fun today, honestly. I am blessed with that song because if you listen to the lyrics of that song, it makes a lot of sense. A lot of sense is in that song. A lot of sense is in that song. So please do go to YouTube and check that song out. You can listen to it. It's a live video. You cannot miss it. If you type Barry Jesus, it will bring you a lot of them. Then you can pick and choose whichever one you want. So thank you, everybody. And thank you, sir, for participating today.
Thank you.
We appreciate you and keep doing the good work that you're doing. The sky is your beginning by God's grace, and all of us as well, and the audience as well, by God's grace. Please do share this program to your friends and family. Tell a friend to tell a friend, signpost people to us as well. If you need anyone to be interviewed, we would kindly do so without any payment or any regret. So please contribute to our Father's ministry, if by money or by sharing the program or by telling somebody else. Please do that for us. Thank you so much, everybody. God bless you all.
Bye.
We appreciate your support, your compliment, your comment, your love, your prayers.
Thank you.
God bless you all.
Thank you.
Thank you and good night.
God bless
Please join us. Oh, Yeyoge.
you.
Welcome on board, ma. We're about to complete the show or to end the show. Thank you for joining us tonight, ma. Kindly join us on Saturday as well, 6 p.m.
It depends on people's preference. So I'm not sure if the next person would like to choose Facebook or Instagram, but whichever one, I'll still share it on both sides as well. Then people can watch if you are not available at the time that we're doing the show. And please do enjoy the rest of your weekend as well. God bless you. We love you all.
God bless. Thank you.